Wọn náà ṣe bẹ́ẹ̀ bí Wùmí kó wá ṣàlàyé bó ṣe pọ́kú ẹ̀.
Kọ́mọ́wùmí náà bọ́sítà wá kó wá sọ̀rọ̀.
Bẹ́yìn náà bí léèrè pé kó bọ́ta kó wá ṣá, àwa náà dẹ̀ question wọn náà, wá ṣàlàyé fún wa, ṣàlàyé fún wa.
Àbí?
How come, how come one over 1/4, how come you kpai your husband and run away and sell her property?
Kò le rárá. Kò le rárá. Má ṣe Ah, Ó dẹ̀ short ó short life bọ̀dá yẹn ṣá, bọ̀dá Gbénga.
How come? Bí obìnrin bá ti ń dòdòkudò kiri náà, ó máa pọkọ ni. Okó àlè máa dùn mọ́, okó àlè dùn mọ́ títí títí tí òbí àkọ́bí ọmọ àlè ni. Ó wá bí ọmọ ọkọ fún àárín àti kẹta.
Ah, kọfí olórí burúkú nìyẹn o.
Ó tún wá padà lọ, ó tún lórí láyà, ó tún padà lọ, tún lọ ṣe kẹrin.
Ìyẹn kọ́ ṣe mistake nìyẹn. Sperm ọkọ ẹ̀ yẹn kàn sáré wọlé ní ẹlẹ́ẹ̀kejì yẹn náà, ó sì ń dó ẹni yẹn náà gbà yẹn náà, ó sì ń dó màá yẹn gbà yẹn, ó ń dọ̀ méjì pọ̀ ní gbà yẹn
Ah, Olúwa o, Olúwa o.
Ah,
náà.
Ah,
kọfí, ayé ẹ ti bàjẹ́ o.
Wá fẹ́ máa yẹn, ṣèbí ìbá fi máa yẹn lẹ̀ bá máa fẹ́ nígbà tó ti mọ̀ pé tọ̀hún yẹn ṣe kinní jù, ìbá fẹni ẹlẹ́ni lẹ̀ náà.
Ó dà pé ní máa yẹn gbé dání, ó dà pé máa yẹn lówó,
Bóyá yẹn ò lówó lọ́wọ́.
Èrò jísọ ṣé ẹ mọ nǹkan tó máa ń ṣe àwọn obìnrin onídòkúdò bẹ́ẹ̀ yẹn?
ó dà pé máa yẹn lówó.
Ó lè máa jẹ́ èèyàn kan ṣoṣo nìkan fi ń dó mọ́ ọkọ ẹ̀, ó lè má mẹ́ni tó lọ́mọ gan.
Allah,
Yóò.
Oh,
Allah, Allah,
Yeah.
wow.
Ah,
Another angle.
Ó lè má mẹ́ni tó lọ́mọ.
Another banger.
Another angle. Another angle tún nìyẹn o. Má ṣe.
Ìyẹn tún lágbára o.
Wow.
Ṣèbẹ́rí kan náà tó ń ṣe ní kí Oríyọmí ń gbà yẹn sọmọ mẹ́rin tí mẹ́rẹ̀ẹ̀rin ò dẹ̀ jẹ́ ti bàbá.
Ewé.
Máa yá president ṣe ṣe kìíní àti kìíní kan yá ọkọ yẹn
Yá àǹtí Bọ́sẹ̀ àbí kí lorúkọ story yẹn gbà yẹn?
Tóyìn.
Àti Tóyìn, yes, ṣé
Àǹtí Tóyìn.
Àǹtí Tóyìn.
kìí ṣọpá year before the last àbí nǹkan bí kìíní ni tí ọkọ òun àánú máa yẹn ṣe mí ojú ẹ, ó sọ ẹkún. Oríyọmí ní, "I understand, I understand." Oníṣe náà fẹ́ káwọn ọmọ lọ sílùú òyìnbó gan tó lọ ṣe ó kọ̀ọ̀kan tí àkọ́bí ló tiẹ̀ sì kọ́kọ́ fẹ́ fi ránṣẹ́ sí UK, ló bá lọ ṣe DNA àkọ́kọ́ náà, bá ní kì í ṣe òun kọ́ lónìí. Ìyẹn ló wá mú tó rọra mú àwọn tó kù tó kó wọn lọ. Ọmọ mẹ́rin, kò sí kankan tó jẹ́ tiẹ̀ náà.
Bọ́ Case yẹn, Oríyọmí bà case yẹn jẹ́ ń gbà yẹn.
Kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀?
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, definitely ọkọ yẹn ní problem.
Bẹ́ẹ̀.
Táwa ni kó wá lose èèyàn téèyàn ṣèyàwó fún, ó ti abroad yìí gan tó bá ṣèyà
Wọ́n ní according to the law ní Nàìjíríà, wọ́n ló ọkọ ló lọ́mọ, nǹkan tán sọ nìyẹn o.
Òun náà ní l'abroad gan, tó bá fẹ́ yàwó legally, tí òru inú ilé ẹ̀ ló ti lọ gbóyún wá láti ta, wàláì, ọkọ títa yẹn ó fokó jóná ni o. Àfi tó bá yẹ pé ìwọ ló sọ yìí pé mi ò lè tọ́mọ lọ́mọ ló kù, mi ò fẹ́ rí ibi tẹ́ni yẹn máa gbé ẹ lọ, ó máa win ní case yẹn because ó fẹ́ legally ni, inú ilé ẹ̀dẹ̀ ló ti lọ ṣàṣemáṣe yẹn, àfi tọkùnrin yẹn bá sọ pé òun ò lè tọ́mọ lọ́mọ.
Wait, how did you get that picture?
Wọ́n conclude sí lẹ́tà náà nìyẹn pé òun ló ní gbogbo wọn.
Nǹkan tẹ́mi ṣe sọ yìí pé Oríyọmí ló bà case yẹn jẹ́, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kó, àfi tọkùnrin yẹn bá sọ pé òun ò lè tọ́mọ lọ́mọ ló kù, because ọmọ mẹ́rin tó ti ń tọ́ tó ti ń tọ́ bọ̀.
President, ọkàn ò lè kúrò bẹ́ẹ̀, ọkàn ò lè kúrò bẹ́ẹ̀ bí ò tiẹ̀ bí ibùbọ́n tiẹ̀ kó ọmọ fún.
Ọkàn ò lè kúrò bẹ́ẹ̀, ọkàn ò lè kúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ṣé kó wá lùsì ni?
Ìyẹn ló gbẹ́jọ́ wà náà. Ọkùnrin yẹn ló gbẹ́jọ́ wà.
Ṣé bá àbí ṣé kó wá lùsì ni?
Oríyọmí á dẹ̀ bí léèrè pé ṣó fẹ́ kóhun ẹ̀ rẹ̀, ó máa bí léèrè, ó máa seek consent ẹ̀ kó tó ẹ̀ issue ẹ̀ ṣùgbọ́n tọkùnrin yẹn fẹ́ ni.
Nǹkan tó wá yẹ kó ṣe ní àtibẹ̀rẹ̀ ìgbà tí yẹn ti wá kó ọmọ sá lọ tí bọ̀bọ́ yẹn ò rí ọmọ lọ ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ wá bẹ̀ kó má kọ́ ọmọ lọ o, kó jọ kó
Parí ẹ̀ lábẹ́ aṣọ títí títí tí ò parí tí ò nǹkan tó bá ti parí lábẹ́ aṣọ tí ò parí náà máa ń gbé síta.
Wọ́n bẹ́ẹ̀ wọ́n ní kó lọ kọ́ ọmọ fọlọ́mọ náà ní àbí báwo?
padà wá. Àti ọ wá padà, nǹkan tó yẹ kó rọra ṣe ní kínní, ìgbà tí ẹ̀ ti wá káwọn ọmọ sá lọ lọ́yẹ̀ṣẹ̀ wá bẹ̀bẹ̀ pé kó kọ́ ọmọ padà wá, kó ọkọ ẹ̀ ò bínú mọ́, kó kọ́ ọmọ padà wá. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ọmọ mẹ́rin tán, definitely ọkọ yẹn gangan ló ní problem. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé àwọn lọ́mọ àwọn ní problem yẹn wà lára wọn.
Tí ẹ mọ̀ bóyá gbogbo àwọn ọmọ yẹn gan ni kò ń ṣe tìró kàn mọ́mọ́ sọ pé ẹyọ kan ni kọ́ ba lè fi lẹ̀. Àmọ́ bóyá gbogbo àwọn ọmọ yẹn gangan gan kò ń ṣe ti Gbénga. Ta ló mọ̀?
Ta ló mọ̀? Ta ló mọ̀?
Ẹ Sálẹ̀ Fiales, ó dìgbà tán bá tó ṣe díẹ̀ ní ẹyọ kan tó pè ní ti Gbénga yẹn.
Wọ́n láti ṣe DNA, wọ́n láti ṣe DNA.
So DNA is needed.
It's needed o. Ṣèbí Gbénga ṣì láwọn ó lábúrò.
Ah, ó ga lára kọfí tébù dẹ̀ tán ọba.
Wọ́n á lọ síbi tó ti sí, wọ́n á lọ wó òkú ẹ̀ jáde.
Ah, ah. Èwo ni Gbénga lábúrò? Ṣé kò níbi tán sí Gbénga sí ni wọ́n á wù?
Ah, wọ́n máa wú o.
Ah, wọ́n á wù o. Lélẹ̀ tá à ń bá lọ yìí.
Ẹ tó tí kàràgìdá bá tẹ̀ wá kàràgìdá pé
Eléyìí tá à ń bá lọ yìí, wọ́n á wú Gbénga o.
Tíṣù tíṣù náà máa lò. Ṣèbáwọn náà pariwo pé tíṣù Mohbad náà máa lò.
wọn lè
Tíṣù náà máa lò lélẹ́yìí ò tí mọ mi.
Yà tíṣù Gbénga náà máa lo
Àbí
Tíṣù Gbénga ṣèbí.
eléyìí tá a jọ ń bá lọ yìí, wọ́n á wú Gbénga o.
Lóyún o.
Wọ́n ní téèyàn bá kú, irun ò kí lọ.
Ọlọ́run Ẹ̀yin náà kì í bàjẹ́.
Ẹ ọ lè ọ lè múrun yẹn náà kó fi ṣe
Eyín máa wà ń bẹ̀, eegun máa wà ń bẹ̀, wọ́n á rí nǹkan kan.
Ẹ̀yin máa wà ń bẹ̀, eégún máa wà ń bẹ̀. Ṣèbí twenty twenty two sì ni Déètì ò tí ì jìnnà.
Wọ́n á kọ́ mú búrọ́ọ̀ṣì, wọ́n á fi fọ eyín ẹ̀ ní, wọ́n á dẹ̀ lọ fi ṣe é.
Wọ́n á rí nǹkan kan.
Àṣẹ wọ́n sì máa rí ìmí gan òkú mi dẹ̀ wà gan tó jẹ́ pé bọ́n bá ṣe sí gan náà ṣe tún wú jáde tá a sì ní ìtì síbẹ̀. So kò sí mírèkù tí ò lè
Àwọn Gbénga
Ifo Gbénga bó ṣe
ṣẹlẹ̀.
mà ti kú tipẹ́.
wà yẹn, bí Gbénga ṣe wà yẹn, ah, ah, ṣèbáwọn náà ló ní pé tó kú bá kú fún 200 years, wọ́n á mọ kú tó pa.
Gbénga ti kú tipẹ́. Wọ́n máa yọ ìlè rí DNA lára ẹ̀ bẹ́ẹ̀ ni o.
Kọfí ló sọ bẹ́ẹ̀ o, Kọfí ló sọ o.
Yeah, autopsy àti kinní gan is needed.
Sórí pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ làwa náà fi wá ń ṣèdájọ́ fún ẹ báyìí. Sórí pé àjàyò pa, sórí pé àwọn ò rárá bù.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ ẹnu ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà là ń
Àkọjá àyè wa nìyí.
Ọ̀rọ̀ ẹnu ẹ ọ̀rọ̀
lò fún.
Bẹ́ẹ̀ ni o.
ẹnu ẹ làwa náà wá ń lò báyìí.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ torí burú torí burúkú ò bá fẹ́ bá òun gan ò lè sọ pé àbèrè torí nǹkan tó ń béèrè làwa náà ń béèrè.
Abẹ́rẹ́ Ọlọ́run, abẹ́rẹ́ Ọlọ́run, abẹ́rẹ́ Ọlọ́run. Allah. Àbí àbí
Exactly. Àbẹ̀rẹ̀ àkọjá nǹkan tó béèrè ní gbogbo ìgbà yẹn àkọjá wọ́n nǹkan
wàláì
Yá kọjá ẹ̀.
tẹ́ béèrè náà nìyẹn lé.
Wàláì.
Nǹkan tó ń béèrè náà làwa náà ń béèrè.
Ẹni kọ́ mọ́ mi bọ́sà wá sọ̀rọ̀ fún ìwọ náà wà bọ́sà wá
Kí ló dé tọ́mọ yẹn ò lè bọ́ síta
Ìwọ náà
ṣàlàyé.
kó explain fún wa kó náà bọ́
bọ́ta wá sọ fún wa báwo ló
DNA
síta.
ṣe jẹ́.
needed lọ́wọ́ àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n ní ìwọ tiẹ̀ ti fẹnu ẹ̀ sọ ṣe pé bẹ́ẹ̀ ṣe ní Mohbad fẹnu sọ fún Jòsì, bẹ́ẹ̀ nìwọ náà ṣe fẹnu sọ fún àwọn
Àbí
Ẹbí ọkọ.
fámìlì ọkọ but àwa public àwa
àbí
Ìyá kan dẹ̀ jọ kán lọ bá ẹ̀sùnmù Gbénga.
public kọ́dẹ̀ lọ exhume Gbénga fún wa.
Ṣé tí wàá ríbi tí ìyàtọ̀ ti wà? Wùmí lódìdí sọ fún Jòsí pé kó gbé Mohbad máa lọ lé.
Kó lọ ro
Ìwọ báyìí wọ́n ní kó wá, ìwọ sá lọ. Torí pé ìyàtọ̀ wà.
ìwọ sá lọ ni.
Wùmí ò ṣáà sá lọ, Wùmí dúró.
So Wùmí yìí Wùmí yìí win ẹ̀ pẹ̀lẹ́ ẹyọ kan yẹn. Wùmí win ẹ̀ pẹ̀lẹ́ ẹyọ kan yẹn.
Wàláì
Yes,
Ó win ẹ̀ pẹ̀lẹ́
Wùmí yá yá yá
ọmọ ni
ó beat ó beat
yá
ọmọ ni
kan fún pẹ̀lẹ́ ẹyọ kan yẹn.
yá yá yá.
ọmọ ni Wùmí.
Ó beat kan fún pẹ̀lẹ́ ẹyọ kan yẹn.
We love you Wùmí mwẹ̀. Ọlọ́run bá ẹrẹ́yìn ọ̀tá ẹ̀
Wùmí Ọláwùmí
He stand by he stand by his husband.
Wùmí.
He no run away, he no japa.
Yes o, yes o. No, e no run o, e no run.
He no be ẹyẹlé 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 olóore tó fẹ́
E stand there, stand there for them.
You don't run, you don't run to Germany.
ṣe tó bá jẹun tó bá yóò fò lọ ní lọ́jọ́ ìṣòro.
Wùmí ò dẹ̀ ń ṣe three over four.
Ah, Allah Allah.
President, president,
Òfin tó bá dẹ̀ ń pe obìnrin
Wùmí ò ṣe one over four.
president,
tó bá dẹ̀ ń pe obìnrin, wàá dẹ̀ yọjú póbìnrin ni ẹ́.
president, president.
Ẹ ò.
Òwe tẹ pánsìn. Prof pa òwe kan lánàá. Ah, mo ní bo president wà.
Mami Kubi, ẹ má sọ̀rọ̀ pọ́ọ̀fù, ẹ má sọ̀rọ̀ pọ́ọ̀fù lẹ. Ọlọ́run pọ́ọ̀fù Ọlọ́run, mo sì mí ní máa yẹn o.
Mo ní
Mo sì mí ní máa yẹn o.
To seek asylum àbí o. We did not run to seek asylum. Ah, mọ́mí Dupsy lọ help prof lánàá.
Kò sí kàtálọ́mù o, ó dúró o.
Mo ní bo ni president. Mo ní ká ní mo ti mọ̀ ni màá record ẹ̀. Mo fẹ́ kí president gan gbọ́.
Ah, mo lọ ganu mo lọ ganu sí ogun ìdílé mi ni. Mo lọ ganu ni.
Ṣé kìí ṣe oní 30 million lẹ lọ fún?
Ẹ ibẹ̀ ibẹ̀ nílẹ̀ ṣú mi bá lálọ́.
30K.
Ọlọ́mọdé àwọn wèrè.
Ah, prof ti dé. Ẹ̀ẹ́dẹ̀ ká sí àgbẹ̀.
Na my babe dey cast me now.
Mo kàn ń sọ fún kò dá kí n má ṣàlàyé fún president náà. Kò dá kí n má ṣàlàyé fún president pé ẹ pa òwe kan lánàá. Mọ́mí Dupsy lọ rescue prof. Prof gbọ́mọ bàfọ́sù lórí òwe yẹn ni. Mo ní ah president ò ní báyìí lọ.
Ee, mo ti tún fẹ́ rántí mo fẹ́ rántí òwe yẹn o.
Èmi Mọ́mí Dupsy. Mọ́mí Dupsy.
Ta ló ta ló ta ló mọ òwe jù nínú ta ló mọ òwe jù nínú prof àti host?
Ó dàbí pé kinní kan.
Ah
Ah, ó ti
hey,
A sì mi o, a sọ̀rọ̀.
Ní jẹ́ kéèyàn kan wá jù mí lọ bá àwọn
Mi tí mi tí sùn mẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì mi lè jẹun jù mí síbi tí ó.
ṣé rí Ọ̀túnba, ẹ̀yin máa wùwà kéèyàn sọ̀rọ̀ kó wá jẹ́ pé ẹnìyẹn lọ́ọ́ máa mú lọ́ọ́ máa jù dànù. Kí ló dé tẹ̀yìn kò dáhùn question tẹ béèrè?
Ẹ bá jẹ́ Ọ̀túnba lò.
Fúnra ara yín ẹ dáhùn question yìí.
Àṣebí mo béèrè ni.
Kí lẹ bá débẹ̀? Kí lẹ bá débẹ̀ Ọ̀túnba?
Wọ́n ní nǹkan tí ó bá yéèyàn kéèyàn máa béèrè.
Ọ̀dà ẹ bá
Ọ̀gẹ̀dẹ̀ ẹ̀hẹ̀, wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ ẹni ó ń pọ́n. Àbẹ́ ṣe sọ lánàá kọ́ nìyẹn, prof.
Nǹkan tẹ́ sọ́kọ̀. Mọ́mí Dupsy ló correct.
Ó dà pé ṣé odò ọba kún àbí nǹkan kan, ó ṣàṣe kíní kan kíní.
Mọ́mí Dupsy ló correct. Irọ́, irọ́, ìgbẹ́sẹ̀ sọ́lá ló kọ́ ni.
Kíní kan adámọ̀, kíní kan adámọ̀ bàjẹ́.
Ẹ ṣé I use epo instead of Ọ̀pẹ̀kẹ́tẹ̀.
Ọ̀pẹ̀kẹ́tẹ̀, yes. Ọ̀pẹ̀kẹ́tẹ̀ bàjẹ́.
Nàìjíríà, gbogbo ògbìyànjú bọ̀dá Kọ́lá láti rí àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó kù, mẹ́tẹ̀ẹ̀ta tó kù, àárí wọn mọ́ o. Àmọ́ ibi tá àǹtí Tóyìn kọ́ ọmọ lọ o. Àmọ́ ibi tá àǹtí Tóyìn kọ́ ọmọ lọ o. Wọ́n ti kọ́ ọmọ sá lọ o. Ọmọ Nàìjíríà, ọmọ tó bá mọ àǹtí Tóyìn, jáde o, ibi wọn bá kọ́ ọmọ sí o.
Case yẹn tí mò ń sọ lélẹ̀.
Kan tí wọ́n lọ kọ́ ọmọ jáde o.
DNA test tí wọ́n fẹ́ ṣe, gbàtà àǹtí Tóyìn láwọn ò nígbàgbọ́ nu DNA test tí bọ̀dá Kọ́lá ṣe. A ní wọn ó jẹ́ àṣẹ míì. Ọmọ Nàìjíríà, àwọn tí ó sanwó ti ṣe tán láti sanwó. Kí bọ̀dá Kọ́lá mọ̀ wọ́wọ́, káàtí Tóyìn mọ̀ wọ́wọ́. Àti Tóyìn ti káwọn ọmọ sá lọ o, àrà àwọn ọmọ mọ́ o.
Nǹkan kan ti kọ́ ọmọ sá lọ o.
Mr. Ṣẹ́gun tí wọ́n lọ fún lọ́mọ
Lọ́pọ̀ ẹ jẹ́ fòwe lẹ̀, ẹ jẹ́ fòwe lẹ̀ fáwọn olówe.
Tí àti Tóyìn bá rò pé àwọn bí àwọn ọmọ yẹn fún fi ṣe kárí ilé, ìdí àmọ̀ pẹ́rẹ́pà ni wọ́n ń ṣe.
Ayé oníkálukú.
Ẹ jẹ́ gbọ́n tí òfin sọ nípa DNA test. Orílẹ̀-èdè Nàìjíríà ti fìdí ẹ̀ múlẹ̀
Alátẹ tó ń ta.
pẹ̀lú àwọn case kan tó ní ṣe pẹ̀lú DNA test tí wọ́n ti ṣe ṣáájú àkókò yìí. Ẹnikẹ́ni tó bá fẹ́ ìyàwó rẹ̀ ní ṣùlọ́kà béèyàn ṣe é fẹ́yàwó. Nǹkan wá tíyàwó wá lọ yéèdì lọ ta tó lọ gboyún wá ní DNA test wèrè kan. Òfin Nàìjíríà, ilé ẹjọ́ ti dáwọn ẹjọ́ kan tó jọ rí. Wọ́n ní ẹni tíyàwó ń bẹ lọ́dọ̀ rẹ̀ lọ́lọ́mọ o. Gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, bọ̀dá Kọ́lá ni wọ́n ní o. Àkọ́bí
Ìbáyé ń ṣe ní Jámánì gan nìyẹn.
Gbogbo àwọn ọmọ
Àfi tọkọ yẹn bá lóun ò lè táwọn ọmọ yẹn ló kù.
Ẹyẹ bí ìjòjì tẹ̀ ń gbọ́.
DNA test. Àyàfi tí bọ̀dá Kọ́lá fúnra wọn bá ní àwọn òpé àwọn ọmọ lókù.
Ó máa lórí láàárọ̀ lára.
Ẹnìkankan ò ní right lọ́ndà òfin orílẹ̀-èdè Nàìjíríà láti gba àwọn ọmọ yẹn lọ́wọ́ bọ̀dá Kọ́lá.
Tí wọ́n jọ gbé pọ̀.
Wọ́n á ní ìdí àti lọ kóòtù kankan, ilé ẹjọ́ ọ̀yá o, kóòtù ọ̀yá, kóòtù, kóòtù, kóòtù àṣìpa. Ẹjẹ́ gbọ́ ọ̀rọ̀ èèyàn kan tó jẹ́ agbẹjọ́rò ó ń sọ̀rọ̀
Láti ní ti.
Ìtorí ẹ̀ bóyá sọ pé Josie, o ò lè wí ní case yẹn.
àtẹwà Studio náà ní tí sẹ̀ríà Ìsìláàmù sọnù.
Wàláì. Torí Mohbad ò kọ́ ọmọ yẹn lójú ayé ẹ̀.
Legally lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwọ lọ́kọ́ ẹ̀. Ẹni ọmọ tó bá lọ gbé wá from anywhere pé DNA test ẹlẹ́rẹ̀gbẹ̀ kan, ẹnìkan wà pé òun ṣẹ́gun, òun wà níbì kan, òun fọmọ ìyàwó ìyàwó lórí gbọ́dọ̀ gbóyún, wọ́n ní ṣẹ́gun ọ̀ṣẹ́gun kankan o. Ìjọba Kọ́lá, ẹ fi ọkàn balẹ̀. Number one yẹn. Number two, ìjọ mọ̀ pé ẹni tó bá ti dàgbà, grown up child, ẹ lè compel DNA test lé lórí pé kó ṣe DNA test dandan.
Jọ fún yín.
Lọ́jọ́ kí n kọ orin tí.
Ọmọ tí wọ́n wọ 16, ọmọ 17, ọmọ 18.
Ẹ kí wàá ní kó jèrè bọ̀dà Kọ́lá.
Ọmọ àti DNA what? Go to her, this is my father. Bàbá rẹ̀ náà lọ́nà ká sí
Ó àwọn
ẹ sọ́nà ká sí pé this is my father, bàbá rẹ̀ náà nù, ó náà ni ó sì máa jẹ́ bàbá rẹ̀ lọ.
Lára.
So bọ̀dá Kọ́lá, àwọn ọmọ yìí, ẹ dákun o, gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin ọdẹ òmú àbọ̀dọ̀ òmú kẹ́ gbọ́dọ̀ wọn ni.
Alátẹ. Tó ń ta. Tẹ̀tẹ̀ pọ̀pọ̀. Òṣàlàyé.
Ẹ́ Ìkirè kọ́ lọ́dọ̀ wọn, lọ́dọ̀ àwọn ìyá ìyàwó ni, lọ́dọ̀ àwọn.
Ọjà tí wọ́n àǹtí Tóyìn báyìí o. Kọ́ńfí.
Ṣé wọn ò tí ì rí wọn náà ni?
Ah, mi ò mọ.
Látọdún wo a padà gbọ́ pé ṣé ọ̀rọ̀ yìí ṣé kìí ṣe 2023 or
Àgbàdà mi
Ṣe rí pé
Years báyìí.
22 ló ṣẹlẹ̀?
ọ̀rọ̀ tó yẹ kó sọ síwájú lọ́wọ́ ń sọ kẹ́yìn nígbà tí yẹn ti kó ọmọ sá lọ.
Wàhálà.
Bọ̀dá ló ṣàlọ́mọ.
Yes na, kí ni kó jèrè ẹ̀? Ọmọ mẹ́rin tán tó ti ń tọ́ bọ̀.
18 ọmọ láti inú oyún.
Ẹjọ́ in as much tó yẹ pé orí pé wọ́n padà wá sọ ilé ṣe láwọn case kan wà tí ò jẹ́ kó máa gbé jáde, kó máa hear because of those children's life, ayé àwọn ọmọ yẹn.
Wàláì, wàláì. Á dá fún yín.
Ẹ ti ṣe bákan, ẹ ti gbé wọn sí gbogbo ayé tán. Wáyé tí ò ṣe ní sá lọ, wáyé tí ò ṣe ní kó ọmọ sá lọ.
Yes na. Òun nínú ṣe ń bí mi fún lórí burúkú kọfí yẹn.
Ẹ ní wo torí bàbá àti ìyá yẹn nìkan.
Kí ló ń jáde fún? Kí ló ń jáde fún?
Ẹ ní wo torí bàbá àti màmá yẹn nìkan, ẹ ro tàwọn ọmọ yẹn, ẹ ro future life àwọn ọmọ yẹn.
Ta ló fẹ́ wá impress? Ẹ olórí burúkú. Ó tún wá mú àwọn ọmọ yẹn, ó tún wá ń dirun fún wọn lọ́ọ̀láì.
Ẹ ti dẹ́ẹ̀tì life wọn náà. Ẹ gbé wọn jáde, Ẹgbójú bàbá jáde, ẹgbójú ìyá jáde.
Ẹlẹ́sìn.
Ṣé àwọn tó mọ bàbá àti ìyá wọn ò ní mọ àwọn ọmọ ni?
Wọn ò ní mọ̀ pé àwọn ọmọ nìyẹn.
Ẹ̀ Ọjọ́ iwájú àwọn ọmọ ọlọ́mọ ló ń bàjẹ́ nítorí orí burúkú tí wọ́n ń ṣe.
Ah, ah.
Allegation ńlá bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn, kó tiẹ̀ wá dákẹ́ káwọn èèyàn wà láì máa wà lára àwọn tó máa pìtì ẹ pé à ó dẹ̀ ó ṣe ọ̀rọ̀ ọmọ, ó tiẹ̀ dákẹ́ ó tiẹ̀ dákẹ́.
Nítorí ẹ̀ lèmi ò ṣe kí n like ìyá àti bàbá tó bá ní misunderstanding.
Olórí burúkú àwọn wèrè tó tiẹ̀ jáde ẹ̀ sí ẹ lọ́ fi ẹ ṣe.
Wọ́n fi ṣe yà
Àwọn náà ń tèpù ẹ̀ ní ọjọ́ tó bá máa lò against ẹ̀ ṣolo.
Dáadáa.
Ṣolo ò lọ́pọlọ ni ọ̀dẹ̀.
Ọ̀
Bọ̀dá Gbénga ṣẹ̀ṣẹ̀ yíra padà ní sàárè ní sóun ló ṣe ń rí
Dáadáa.
Ọ̀dẹ̀.
ló ṣe lọ́lọ́run ṣe fẹ́ fún ní justice.
Òpònú. A fool at 50. Àwa wí tó òun dàgbà, òun ti pé 50, àánú òde ní
Tó fẹ́ bàjá Gùrẹ́sì ò tí rí nǹkan tó fẹ́ fi bàjá. Gùrẹ́sì tó fẹ́ bàjá
Mo tiẹ̀ rí show
sense.
Gùrẹ́sì ò tí rí nǹkan tó fẹ́ fi bàjá.
Ṣé DNA wà nínú nǹkan kékeré?
Àwọn wèrè.
Àwọn ọmọ tó ti dàgbà, ó ń bọjọ́ ọ̀la wọn jẹ́. Wọ́n á máa lọ́ka sáwọn ọmọ yẹn pé orí ìyá wọn ó gbóyún ọmọ àlè, ó pa bàbá wọn sá lọ. Very shameless bitch. Nǹkan tó ń ṣe fún Wùmí náà lọ́lọ́run wá fi eyín ẹ̀, lọ́lọ́run wá fi gé ẹ̀jẹ̀.
Ó fi tìkú fa gbé nǹkan yẹn.
Bẹ́ẹ̀.
Lórí burúkú.
Kò ṣe dúró kó momi ayé lála kó wò ó wò bóyá á ṣiṣẹ́ àbí kò ní ṣiṣẹ́.
Ó wá jáde lánàá, ó wá ń ṣe rádaràda, kò rọ́rọ̀ náà sọ.
Kò rọ́rọ̀ sọ.
Must you come out? Must you come out?
Kò rọ́rọ̀ ó ní wọ́n ní kóun jáde ní àwọn sexy
Ọ̀dẹ̀. Orí àwọn àwọn ọmọ inú ẹ̀ wá ń tì ẹ̀ àti ọ̀dẹ̀ dọ̀dídẹ̀rẹ́.
Ẹ ẹ mọ̀ bóyá ẹ mọ̀ bóyá wọ́n ti ń ṣe ẹ mọ̀ bóyá wọ́n ti ń ṣe process
Dundee United.
Bó o ti gbọ́ tó bẹ́ẹ̀ ló gọ̀ tó.
bó ṣe máa mọ omi ayé làálàá bí òun ló wà níkùn ẹ̀ tí kùn ẹ̀ fi tóbi tó yẹn.
Ẹ Kofi dọ̀dọ̀dìrẹ́, bó o ti gbọ́ tó náà ló gọ̀ tó.
Wọ́n ló sá lọ.
Ọ̀dẹ̀ alátẹnujẹ.
Ẹ mọ̀ bóyá wọ́n ti ń ṣe process tiẹ̀, bóyá wọ́n ti ṣe omi ayé ayé làlá síkùn ẹ̀
Ó yẹ kó sọ̀kò pa ẹ́ ni.
Ah, Sister
níkùn ẹ̀ ṣe tóbi
Kó sọ̀kò
Yemisi kò
bẹ́ẹ̀ yẹn.
pa ẹ́.
dúró mọ́ mi náà. Kò dúró mọ́ mi ayélujára náà, wọ́n ló sá lọ ni.
Kò dúró momi o. Sister Yẹmisí, tó bá dúró momi, kì í ṣe nǹkan tá à ń sọ yìí la máa sọ ẹ́.
Àwọn ọmọ tó ti dàgbà tó ti gbọ́n, ẹ wo ìyá àkọ́bí tó wà Nàìjíríà tí àbúrò ọkọ ẹ sọ pọ́kọ ẹ ní kò ṣòwò lòun bí.
Omi kẹ̀.
Ẹ wojú wo ni káwọn èèyàn fi máa wo ọmọ yẹn? Ó ti wá bọ́ta lánàá, ẹ fẹ́ pa ọmọ mi, ẹ fẹ́ pa ọmọ mi lórí irọ́. Ah, Kofi ò lè jèrè ọmọ, kò ń ṣèpè.
Mo fẹ́ fi yẹn divert
Ẹ wò ẹ jọ
Ò lè jèrè.
Ó fẹ́ fi yẹn divert ni, kò dẹ̀ work.
ẹ jẹ́ ẹ ẹ ẹ ẹ gbọ́ emotional word sí ẹ àbúrò woman yìí sọ lórí ọ̀rọ̀ DNA yìí, ibi tí àwọn èèyàn burú dé.
Wàláì, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ burúkú.
Ẹ wò.
Wọ́n máa yẹ ká sùn. Mo ṣe délé láìpẹ́ yìí ni. Mo ti gbọ́ voice note tẹ́ ẹ send sí mi.
Àwọn aláìní tìjú bíi kọfí.
Mo ti gbọ́ ọgbọ́n tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, mo gbọ́ jù bẹ́ẹ̀ lọ.
Yàtọ̀ sí kọ́kọ́ discover ọmọ ẹyọ kan leléyìí o.
Ọgbọ́n tó ṣẹlẹ̀ pátá, ibi tó dé dúró, next action, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Mo kàn mọ̀ọ́mọ̀ rẹ̀ kẹ́ mo dúró mi ì sọ̀rọ̀ torí mo ń expect pé kẹ́ ẹ sọ fún mi pé irọ́ ni.
Kò lè sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nínú voice note tẹ́yìn náà send nísìn, mi ì rò pé ẹ deny ẹ̀ pé kò ń ṣe pé wọ́n parọ́ mọ́ yín. Àǹtí Tóyìn, mo fi Ọlọ́run bàbúrà ẹ̀ ṣé èrò ẹ o. Ẹjọ́ ẹgbẹ́ mi kí bọ̀dá ẹ fojú sí láti almost 50 years.
Ọmọ ẹyọ kan leléyìí sì mọ̀ o, kò tí mọ̀ pọ́mọ mẹ́rin ní bíbá yìí o.
Ẹ̀dẹ̀ mọ̀ pé bọ̀dá yẹn kọ́ ló lóyún Ayọ̀mídé. Mo bá yín sọ̀rọ̀ nílé ṣá pé kẹ́kẹ́ kí n pè bọ̀dá yẹn, àánú wọn ń ṣe mí. Mo bá yín sọ̀rọ̀ nílé ṣá pé yẹ kí n pè wọ́n. Ká parí ọ̀rọ̀ tó wà láàrin yín. Ẹ̀ẹ́dá mi náà yín kí n má pè wọ́n. Ẹ̀yin náà fi ṣírò ara yín wò, Àǹtí Tóyìn, ẹ fi ṣírò ara yín wò. Tó bá jẹ́ wípé àbúrò yín ọkùnrin kan nìkan báyìí ṣẹlẹ̀ sí i, báwo lẹ ṣe máa feel? Ẹ wá bà gbogbo wa lójú jẹ́.
Ọmọ ìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀ yẹn.
Ẹ bà wá lójú jẹ́. Tí ìyàtẹ̀là ẹ mọ̀ òun lẹ lọ ṣé àwọn ọlọ́pàá lọ pẹ̀tù lọ́la. Ẹ jọ̀ọ́, tí ìyàtẹ̀là tẹ bá dé pẹ̀tù lọ́la, tẹ sọ fún ìyàtẹ̀là ẹ fẹ́ kí ìyá yẹn la hypertension. Ẹ̀yin tẹ́ jẹ́ first born tó yẹ kẹ́ jẹ́ àwòkọ́ṣe rere fún wa. Ọjọ́ tí mo gbọ́rọ̀ yẹn, mo kọ́kọ́ sunkún. Mo sunkún, as in I cried like pé ìyá mi ló bí Kọ́lá. Mo sunkún. Gbà tí mo sunkún tán ni mo mu ọtí tí mi bá mu ọtí mi lè sùn. Ẹ̀yin wá ṣe ń sọ fẹ́mi lénìí nǹkan tèmi ti gbọ́ láti ṣèjẹta bí ìjẹrin, nǹkan tèmi ti gbọ́, ẹ̀ṣẹ̀ ń sọ fún èmi ní èní.
Tóyìn ò ṣe dáa o, Tóyìn ò ṣe dáa o. Ẹ̀dẹ̀ ní conscience, ẹ̀rí ọkàn yóò dẹ̀ jẹ́ yín láti 15 years ago. So definitely òun ìbúra Ṣẹ́gun lẹ gbé lẹ fi ṣe wedding. Ẹ̀dẹ̀ tún lọ church, ó dẹ̀ tún so yín papọ̀, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀dẹ̀ ń jí, ẹ̀rọ kò dẹ̀ jẹ́ yín. Ah! Ọ̀rẹ́ tẹ̀lé tó yẹ ò lè pààyàn, Ọlọ́run àti wọn lè pààyàn tó ò ní rí rò rárá rárá rárá. So Kọ́lá mọ nǹkan tó ń ṣe láti ẹjọ́ yìí, gbogbo bí ò ṣe ṣe dáadáa. Definitely ó ti ń gbọ́, ó ti ń gbọ́ wìrìwìrì, ó ti ń gbọ́ wìrìwìrì níta. Ṣẹ́yìn ọmọ pọkùnrin ló jowú jù ni? Ẹ mọ̀, kò sí bí ọkùnrin ṣe máa gbọ́ something bad about his wife tó máa fẹ́ act responsible láyé bọ́. Ara tiẹ̀ náà balẹ̀, kò jẹ́ ká mọ bá ṣe máa gbèjà ẹ̀, ló jẹ́ ká máa di ẹbí rù lórí all the time. Ìyá ọkọ yín fẹ́ràn yín, ìyá ọkọ yín love yín, ó gbé yín, ó pọ̀n yín títorí títí yín. Àbí ṣé ilé ṣàkọlá wà níbi ilé mi ọmọlé kan tẹ́tí fi message gbogbo àwọn àbúrò bàbá yọ̀ tí wọ́n ń gbé bàbá yọ̀ ṣépè, tí wọ́n ń bu, tí wọ́n láwọn kọ̀ lẹ́gbọ̀n wọ́n dì sùn ni. Títorí yín mà ní, torí yín mà ní. Ah, Ọlọ́run kò yẹ kẹ́ ẹ sí Ìkirè mọ́ o. Gbogbo Ìkirè náà ló ti gbọ́ ogun tó ṣẹlẹ̀, gbogbo Ìkirè pátá náà ló ti gbọ́ ogun tó ṣẹlẹ̀. Ẹ wá bà wá lórúkọ jẹ́, ẹ bà wá lójú jẹ́. Ṣòbí tèmi àti bàbá yọ yẹn ṣe kí n mọ̀ wùlẹ̀ pé bàbá yọ gan mọ̀, bóyá kí n mọ̀ pé bàbá good luck, kí n mọ̀ wùlẹ̀ pé bàbá yọ mọ́.
Good luck Yẹn náà kì í ṣe tiẹ̀.
Bóyá tó bá fẹ́yàwó mi, tó bá bímọ, wọ́n sọ Láyọ̀mídé, yóò lè mọ continue. Àbí ah ah, tó bá yẹ pé bá ṣe ń ṣe nìyẹn, àtúnyìn ó kú ẹ̀yìn òkú náà o. Tó bá yẹ pé bá ṣe ń ṣe nìyẹn, ó kú ẹ̀yìn òkú Ọlọ́run. A dẹ̀ sọ, tẹ́ bá tiẹ̀ tún wá fẹ́ rí màrí tọ́lọ́mọ márùn-ún ló yẹ kẹ́ lọ fẹ́. Ìyàwó yẹn náà ó embarrass yín here and there, ó embarrass yín káàkiri. Aṣọ ìyá Dayọ̀ lẹ́kọ̀ọ́ sọ, grandma sọ, ẹni tó yẹ pé torí ìyẹn ni kí grandma mọ̀ wá lé yín mọ́. Ẹ ìyá tó bí yín ibi, ṣé nǹkan tí àgbàlagbà bá rí lórí ìnàró, lórí ìjókòó, tọmọdé bá nàró, ṣó máa rí ni? Tẹ́ bá tiẹ̀ fẹ́ rí màrí, ṣé irú ẹni tó yẹ kẹ́ lọ fẹ́ nìyẹn? Ẹ tún wá sọ.
Kì í ṣe àjèjì tẹ́ ẹ̀ máa communicate before now.
Àbúrò àǹtí Tóyìn ló bá sọ̀rọ̀ yẹn o, ọmọ ìyá gidi. Ó bá sọ̀rọ̀ yìí ìgbà tó kọ́ ṣe first DNA tó discover pé the first born ò kì í ṣe ọmọ, kò tí mọ̀ pé mẹ́rẹ̀ẹ̀rin gan ò kì í ṣe ọmọ ló sunkún tó yìí o. Ìgbà tó wá ṣe tó wá padà mọ̀ pé mẹ́rẹ̀ẹ̀rin kì í tẹ̀ wá ń ṣe ọmọ, well, ó máa kọ́ lọ́mọ, ó máa kọ́ ní ẹ̀gbọ́n pátápátá ni, ó máa kọ́ lẹ́gbọ̀n pátápátá. Irú nǹkan tí kọ́ńfọ́ kọ́ńfì ṣe nìyẹn.
Ó dàbí pé Wọ́n padà pé lady yẹn, kò gbé call mọ́.
Aláìlójútì. Ṣé àbúrò ẹ̀ tó sọ̀rọ̀ yìí?
Yes, ó dàbí pé kò gbé call mọ́.
Ìgbà tó padà gbọ́ pé mẹ́rẹ̀ẹ̀rin ni ò kì í ṣe ti ọkọ. What a useless life! Ṣebí inú kan náà ló bí àwọn méjì. Mo máa ń listen sí voice girl yìí almost all the time with passion.
Bóyá òun náà ti sá lọ sí Germany, àbó ti sá lọ ìlú kan lọ claim asylum bíi ti Comfy.
Ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin.
Ah, ó dẹ̀ dùn mí pé Mr. Python ò sí níbí, but mi ì mọ̀ bóyá mo mọ̀ pa máa ní few of àwọn Tí à ń sọ̀rọ̀ àwọn Sophie, the reason, yeah, let me lánàá eléyìí ní ọmọ yẹn ló kàn fi ń ṣe base. Okay, nsìn Sophie, oh, this is Sophie, stop pressing it, I'm reading something. Just let him play with it. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Torí mo kàn ní pé everywhere kò dákẹ́. Ṣé everybody ti sùn ni?
Ń gbọ́ yín, à ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
À ń gbọ́.
Ṣé wàá bíbá ìlànà ni Jesus is Lord mi tiẹ̀ ní sìn? Ramadan Mubarak o, Ramadan Everybody, Ramadan Mubarak.
Yes, mo wà ń bí.
Ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀
Wá bíbá wá sọ̀rọ̀, gbogbo yín lé mi lọ àbí kò sí wàhálà.
Ọlọ́wọ́n nígbà tá a dẹ̀rẹ̀ ni tẹ̀ ń wá nǹkan kí la máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A ti wá lọ, kò sí online tó bá yá wa.
No, kò sí problem. Ọ̀rọ̀ pẹ̀ ń wá ẹni tí mò ń wá kankan kọ́. Ṣé gbogbo yín lẹ change topic, lẹ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan míì? Kò sí problem, máa wá nǹkan mi lọ fúnra mi máa wọ̀.
Ṣe mọ̀ pé tójú tìyẹ́ ti kinní kan náà ni kinní kan fi ń ríran. Àmọ́ bóyá ẹ̀yin ló fẹ́ lò fún gbogbo wa.
Ẹ bá wa wọ́ lólùfẹ́ rẹ lọ. Hey, tèmi wo lólùfẹ́ rẹ lọ.
Ó ti dá.
Èyí kò kàn wá lórí pílátífọ̀mù yìí ṣáàtì wo lólùfẹ́ rẹ lọ.
Bóyá mo bóyá mo mẹ́yìn tó bá mi kọrin, ẹ má yà yín lẹ́nu, ṣe ti gbọ́? Mo ti gbọ́ yín.
Wàláì, tí Mr. Paita bá wà lẹ́fọ̀ IP tó bá já yín báyìí, ẹnu ọ̀dọ̀ àwọn jòsí ló máa lọ gbé yín sí àbọ̀dọ̀ kárí mọ́ pẹ̀lú orin tẹ̀ ń kọ yẹn.
Ẹ kú àtàárọ̀, tá ò lè ní ṣe rí o.
Pẹ̀lú orin
Àlàáfíà gbogbo wa wà o.
àkúbójú ojú ṣe rí.
Ẹ bọ̀, tọ́lá wà ní conscience, conscience ni, tọ́lá ní conscience. So torí mo ní conscience ni mo ṣe wò ó pé kó má yẹ pé tó pé kò tí ẹ pé kó má yẹ pé mo kàn notice pé ah, mi ì máa rí bọ̀bọ́ yìí láti ìgbà yẹn, ó jẹ́ ó rí bákan mi, inú mi ò dùn, mi ì láìkì kí
Láti lọ, ó sì lọ forí pamọ́ síbì kan.
kó má lọ jẹ́ kí n ya béèrè ẹ̀, kó má yẹ pé ó lọ po sódà mu lẹ́yìn ọ̀rọ̀ jọ.
Ó sì lọ.
Àwọn èèyàn mi ò kí ń lè stand ọ̀rọ̀ èèyàn tó sáré sọ̀rọ̀ díẹ̀ fún tó wò pé kóun wá sáré wẹ́ńtà wá ń bíbà, táwa náà tún wá kó fún kóbá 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 kóbá. Ah, bro, fẹ́ jọ o, mo notice ọkàn mi àárọ̀ yìí ni mo ti kọ́kọ́ fẹ́ béèrè, mo kàn tún sáré jáde ńlé, mo gbàgbé pé ẹ wà, mo kàn rántí ẹ̀ mo èjì láàárọ̀ pé ẹ wà ha ìmọ̀ gbọ́ ọ̀rọ̀ ẹni yìí.
Ẹ lè imagine Bison àbí Bison dẹ̀ lórúkọ ẹ̀ tó ń sọ̀rọ̀, mi mọ̀ bóyá ẹnìkankan gbọ́gbà tó ń plé àwọn bíi àpàlọ̀ yẹn. Lẹ́yìn ìgbà tó sọ gbogbo ọ̀rọ̀ tán níbi tó sọ̀rọ̀ tán yẹn o, ló wá dé bíbá, ló wá ń sọ pé ó wá ń kí Sister Temi, ó ní congratulation. Èmi ò tiẹ̀ rí. Ah, Sister Memu náà ní ṣani Bison lọ́dọ̀ wa ni. Mo ní à níbo? Mo ní àní o. Ah, wọ́n ní Bison kan wà ń bíbá. Wọ́n ní ó kí Sister Temi congratulation. Mo ní níbo? Wọ́n ní kí n scroll lọ sókè pé ó ti comment kọjá. Mo bá dẹ̀ débẹ̀ lóòótọ́, mo bá ń bẹ̀. Ah, hey.
Ta ló tún jẹ́ bisense?
Ah, ara àwọn èèyàn jòsí torí wọ́n ti kú, torí wọ́n ti kú tó ti dọ́ta ni, tó yá jẹ́ pé ibi ṣé nìkan tí mi like nípa àwọn people yìí ni pé tẹ bá fẹ́ sọ nǹkan tí jòsí sọ, ẹ sọ, ẹ wá sọ, tẹ wá tún ní ẹ bọ̀ tọmọ wù mí náà. No, ẹ̀yin lẹ follow jòsí, ẹ̀yin lẹ rí kan tó jòsí ò ṣe tó ṣe ò dá. Mo wà far away nígbà tí mò ń gbọ́ tẹ̀yàn kan sọ ẹ bóyá pé báyìí ẹ̀ náà ló sọ pé ẹ tí Candy náà tó bá wò ó, àwọn náà máa náwọn kankan táwa náà máa wò tá máa fi wọn pé ah, ọmọ mi ò ṣe dáadáa ń bíbáyìí. Tí n bá sọ nǹkan tó wà nù mí, wàláì, àwọn team mi gan wọn á lé mi, wọ́n á lé mi pẹ̀lú nǹkan tó wà nù mí tí bá ní pé kí n sọ pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú question àpọ̀dà tó béèrè lọ́wọ́ Candy yẹn, tó rọ́pọlọ yín ó pè. Must Wunmi do something? Torí Jòsí ti ṣe nǹkan tó wrong yẹn, so Wunmi náà láti ṣe nǹkan tó wrong yẹn.
Ọdẹ ní ọmọ ọdún mélòó ni Wùmí, ọmọ ọdún mélòó ni Jòsí? Tẹ́ ń put Wùmí àti Jòsí in the same bracket. Ọpọlọ Jòsí tó tún lọ, ọpọlọ Mọ́wùmí pé jù sí Jòsí.
Àárọ̀ kùtùkùtù inú àwẹ̀ la wà. Jésù Olúwa wa.
Àmín. Èmi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn people yẹn jàre. Kọ́ máa yẹ kí wọ́n
Prof, ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
Pick me up if there.
Prof, àwọn time tẹ máa ń fẹ́ wọlé yìí, ẹ já mọ tá à ń ṣe o.
Ọ̀túnba dẹ̀ ìwà lókè. Ah, Ọ̀túnba ẹ̀ sí tòsí.
Tẹ bá ti rí Tẹ bá ti rí Mami Kúbì lókè lẹ́gbàá lẹ́ máa wá kán gbé yín sókè.
Ẹ̀tọ́, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbé wọn sókè, ẹ gbé wọn sókè bí baby.
Ah,
Hello,
ẹ káalẹ́ àbí ẹ káàárọ̀ látọ̀dọ̀ yín?
Ṣé wàá pa ẹ wo? I've been at work since.
Àlàáfíà ni.
Ẹ má bínú, host. Nǹkan máa yọ wọlé, máa yọ jáde náà ni. Fearless mi, ẹ wo, buy sense yẹn, e no get sense.
Yes, sir. At all.
I actually hope the guy is in here right now or bóyá ó máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Nínú recording tó play fún wa, there is something he said tí mo kàn fẹ́ sọ̀rọ̀ kan lé lórí. He was saying Ìyá Mohbad was saying, "Ẹ bá mi wá náírà kíní kan kíní kan," pé wọ́n ti agree lórí nǹkan tó fẹ́ sọ and some other thing that wọ́n ti gbogbo ẹbí ti agree pé wọ́n máa dà lé àwọn kan lórí and so so so. Now, I just wanted to give him a scenario because it is obvious his name does not reflect his actions or the things it says.
Kárátà wọn wá.
If you say you are by sense and you don't have any sense, so how does that make it? How does that relate together? Ó yẹ kó lọ pààrọ̀ orúkọ yẹn sí no sense ni. Now, tí èèyàn bá kú, tó jẹ́ tó téèyàn kú, táwọn ọlọ́wọ́ á feel pé okay, maybe this case, this issue, ikú yìí ó rí bákan, táwọn ọlọ́pàá bá dé ọ̀dọ̀ àwọn family olóògbé, bí ìyàwó, bí ẹbí, question tó máa ń béèrè lọ́wọ́ wọn ni pé, ta lẹ fura sí? Ṣó nẹ́ni tó ń bá jà, àbó lẹ́nìkan tọ́jọ́ ṣe business tí owó pa wọ́n pọ̀, tí wọ́n jọ ní gbọ́nmi sí omi ò tó? That is the exact question táwọn ọlọ́pàá máa béèrè. And as a reasonable family member, a sensible wife or a sensible parent tó mọ̀ pé kọ́mọ òun tó kú, ó ní àwọn kan tó ń nà káàkiri, tó ń bully ẹ̀ káàkiri, àwọn tó jọ ní issue owó pẹ̀lú, tó ní case pẹ̀lú wọn, tó dẹ̀ ní case pẹ̀lú wọn ní court, tí kìí dẹ̀ ṣe nǹkan tó fi bò fún wọn. Ìyá Mohbad know that wọ́n bully ọmọ òun. Ó mọ̀ pé ó kúrò lọ́dọ̀ Naira in a way tí ò wà palatable. He didn't leave Naira in a very cordial way. Even Joseph Aloba himself, Josie knows that his son did not leave that place cordially, and they also knew that wọ́n bully ọmọ wọn because they have been to Naira's house once to sort issues between them. Pé ọmọ yìí ó ní kinní kan kinní kan. So they knew that this thing is happening to that boy. So if they ask Ìyá Mohbad pé kí lẹ rò pé ó ṣọmọ yìí, ta lẹ fura sí, who do you think he will say? He will say, "Find Naira for me because he's been bullying my child." Even though wọ́n mọ̀ pé wọ́n sọ fún wọn, wọ́n gbọ́, wọ́n rí i pé ah, nurse ló wá gún lábẹ́rẹ́ o. The question they are asking is, ẹ bá wa find out bóyá there is any connection between this nurse and Naira Marley and Sam Larry, and which is not far-fetched. It's not a wrong thing to ascertain. It's a clear thing. Anybody will say that. Ẹ bá wa find out kìíní yìí. If there is no connection with them, good. But if there is a connection, we want to know, because àwọn tó ní issue pẹ̀lú nìyẹn. And that is what a reasonable person would do. A wife that knows the struggle of her husband, a wife that knows what her husband has gone through and what he's still going through, that he has a case in court with Naira, tó dẹ̀ ní ṣe, I mean with àwọn tó ní ṣe pẹ̀lú Naira or thereabout, tó dẹ̀ ní ṣe pọ̀ pẹ̀lú owó tó pọ̀ rẹpẹtẹ rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn. So if they ask her, ta ló pa ọkọ ẹ, he will say The nurse injected him, but I need to find out if there is a connection, nítorí ó náwọn tó ń bá fa wàhálà owó, ó náwọn tó jọ ṣe business tí wọn ò dé ṣe dáadáa pẹ̀lú ẹ̀, ó náwọn tó ń bully ẹ̀, tó ń nà káàkiri látọjọ́ ẹ̀. I want to know whether there is a connection. So if you that call yourself bisense, which supposed to mean double sense, now is talking like somebody that has no iota of sense, no, not a shred of sensibility in you. You cannot reason, you cannot think. The whole family, Adura, Blessing, everybody supposed to be shouting Naira Marley and Sam Larry. Immediately that thing happened, níṣẹ́ ló yẹ kó máa pariwo ẹni tó ní case pẹ̀lú nìyẹn o, ẹ bá wa find out, we want to know, because the way the nurse came is somehow she has never treated him, and she came to treat him, and in 30 minutes the guy died. So who will not say, "Help us find these people, help us find whether there is a connection or not"? But you people, you don't think before you talk. You just come online, you just spew rubbish, you just spew nonsense and think you are saying something that makes sense. Ẹ máa sọ̀rọ̀ báyìí, á dẹ̀ máa ó máa rùn jáde láti inú phone when we listen to you, because who in his right sense will say ẹ wọ́n fẹ́ frame Naira ni? If you heard what this guy has gone through, and the guy is still in court pẹ̀lú ọ̀bọ yìí lórí ọ̀rọ̀ owó tó jẹ àbí lórí ọ̀rọ̀ owó tó yẹ kó gbà, are you not supposed to say, "Ah, ìjọba Nàìjíríà, ẹ bá wa find out"? Maybe ọlọ́pàá yín ló yẹ kẹ́ find out bóyá there is anything tó jọ mọ́ bọ̀bọ̀ yìí bẹ́ẹ̀. And they did, the police did what they did, and they said, "Okay, there is no connection between them." So what is wrong with that? Is wrong with that? What exactly is wrong with the wife saying these people should be investigated? I want to know if they have any connection with this nurse. What exactly is wrong with that? You people should use your senses. At least think for once, for once in your lifetime, think like somebody that God put sense or brain in your head, not that you are carrying around a empty skull. Ẹ ti ẹ gbìyànjú kẹ́tì ẹ sọ pé, ah, àwọn ọmọ primary school, they can reason, they can think. Àwọn ọmọ kéékèèké tó ń bá ti bẹ̀ sí wo Yorùbá film gan, wọ́n lè ronú nǹkan tá à ń sọ yìí, because when you watch a Yorùbá film and somebody kpai, the question the police will ask is, ta lẹ fura sí? Ṣẹ́ni kankan wà tọ́jọ́ ṣe business, àbẹ́ni kan wà tọ́jọ́ ń fa nǹkan? So if they ask this family pé ta ni ọjọ́ ní issue, e suppose all of them supposed to be shouting Naira. So stop blaming people, these people, for saying we need to know whether Naira has connection with this thing. They are in their right senses, they are in their right to say we want to know whether Naira has something to do with this. And the police will go ahead and say, "Okay, yes, we'll find out." If police does not have a credible reason pé, "Ah, nǹkan táwọn people yìí sọ, does it make any sense?" Will they go and arrest Naira? Abẹ́ ṣe gọ̀ báyìí, ẹ ṣe kí n ronú. The police have seen reason, enough reason to say this thing this family is saying is right, because they can see that he has a court case with Naira, he has an ongoing situation, and there are videos of Mohbad shouting, "Naira is bullying me, Sam Larry is bullying me." There are videos of it. So if the police have seen that, you don't expect the police to go after them to find out what happened? And that was what happened. That was what the police did. But you people, because you don't have any sense, you cannot think for yourself. You wait till people think for you before you can make decisions or you can make submissions on social media. Before you can actually make conversations or make contributions to any conversation that is being made. Ẹ máa ronú, at least sit down for once and think about these things. Ẹ ronú, ẹ ronú yín lẹ́ẹ̀kan, ẹ tiẹ̀ try. Kẹ́ ẹ ronú, because táwọn ọmọ tẹ́ ẹ bí, if they are thinking the way you are thinking or they are talking the way you talk, ó yẹ kẹ́ máa sọ fún, kẹ́ máa pè wọ́n jókòó nígbà èèyàn ò kí ń ronú bẹ́ẹ̀ yẹn o. You think out of the box, and that was what that family did. The wife of the deceased thought out of the box that this thing, kíní yìí, ọ̀nà olè ò kí ń jàgbà, excuse me, kó má ṣe lójú fìrí. This thing is suspicious, this thing ó rí bákan lára ẹ̀, excuse me.
Ẹ bá mi wádìí if there is any connection. And she was very right to do that. Iya Mohbad knows what her son went through and is still going through until the day he died in the hands of Naira and his family, his company, his record label, whatever, and also Sam Larry. And she has a right to call their names. The only stupid person that's supposed to be calling those names day and night then was Josie, and he refused to do it because he felt he was going to get money from them. The only time he did and said, "Naira bullied my son," he came back outside to say, "Eh, I did not say it." Nonsense. And you people cannot hold that stupid man. You cannot hold him responsible for whatever he has said or whatever actions he has taken. And it is those people that did the right thing, did what should be done by any sensible family member. And those people are the ones you guys are condemning. I just pray you guys one day, I just pray you guys will see forgiveness, because at this point, you are just pathetic. You guys are pathetic. So, anyway, ẹ má bínú pé mo disrupt nǹkan tẹ́ ẹ ń ṣe. That thing has been in my mind since I listened to that recording. Ẹ ṣé gan. Thank you very much.
Ó ṣe wà bẹ́ẹ̀, ó yẹ kẹ́ pàtẹ́wọ́.
Yeah, Prof, ẹ má tí lọ.
Ó sì ẹ̀dẹ̀ pàtẹ́wọ́.
Prof, ẹ má tí lọ.
Jealousy.
Ẹ gbàgbé àwọn kankan.
Thank you, Prof o. Ẹ ṣé gan ni, Prof.
Ṣe rí Mọ́mì Mohbad tó béèrè pé ẹ bá mi wá náírà, ó ní point. Ẹni tó bá jẹ́ abiyamọ gidi, nǹkan tó yẹ kó béèrè nìyẹn. No matter bọ́mọ ẹ ṣe kú, nǹkan tó yẹ kọ́kọ́ béèrè nìyẹn. Wùmí tó attack àwọn industry god, báwọn olórí burúkú yìí ṣe ń sọ, tani sọ pé ẹ industry god ló pa ọkọ òun. Nǹkan tó yẹ kí Wùmí sọ náà ló sọ yẹn. It's true, nọ́ọ̀sì ló inject Mohbad, bọ̀ ẹni bá rí àwọn kan tí Mohbad ti face nígbà tó wà live, tó wà láyé, kò sí àwọn tó kọ́kọ́ máa attack náà nìyẹn, no matter what. Even kó jẹ́ accident ni Mohbad ní tán rí báyìí pé ah, accident ló ní o, good family tó nífẹ̀ẹ́ ọmọ wọn, tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, àwọn tó kọ́kọ́ máa attack nìyẹn straight, because they bully this boy to the point of committing suicide. Wọ́n bully boy tó ní underlying health. Gbogbo bọ́n ṣe bully boy la rí online, but àwọn olórí burúkú yìí, àwọn aláyé bàjẹ́ yìí, wọ́n á ní pé ẹ ìgbà tí Wùmí jáde, ó ní industry god. Ìgbà tí mọ́mí Mohbad jáde, ó ní kán bá ń wá náírà. Any sensible family tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, tó rí nǹkan tí Mohbad face tó wà life, no matter what, tí Mohbad bá wà nù plane tó crash, that family, àwọn tó máa kọ́kọ́ pariwo làwọn tó make life unbearable fún ọmọ wọn. Nǹkan tó kọ́kọ́ máa pariwo nìyẹn. But olórí burúkú làwọn people yìí. Good family tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, tí òun ṣe bíi jòsí tó ti fowó rọ́pò ọmọ ẹ̀, tí ó lè dárúkọ àwọn Naira Marley, tí ó tiẹ̀ lè mention bọ́n ṣe bully ọmọ ẹ̀gbà tó ọmọ ẹ̀ wà láyé, bí Prof ṣe sọ. So Wùmí tó wá attack àwọn God industry àti mọ́mì Mohbad tó béèrè pé kán bá ń wá náírà, that's the right question. Ibi tó yẹ kán direct ẹ̀ sí náà nìyẹn. Tó bá jèmi náà ní tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ sí family, no matter bẹ́ẹ̀ ni family mi yẹn ṣe kú, àwọn tí mo kọ́kọ́ máa attack nìyẹn straight pé kán hold wọn responsible. Bó olórí burúkú làwọn people aláyé bàjẹ́ ni wọ́n. Ẹ̀yin náà ti ní buy sense, no sense ló yẹ kó fi sí. Ó lè máa béèrè rí question bẹ́ẹ̀ yẹn, no sense ló yẹ kó fi sí. Anyway, mi ò tiẹ̀ mọ̀ wọ́n gan mọ́. Àwọn fearless náà ló ń mọ no sense, ló ń mọ buy sense náà mọ náà mọ pra náà mọ gbogbo wọn.
Ọ̀túnba. Ọ̀túnba.
So Prof, nǹkan tí mo ní kí n add nìyẹn jàre.
Ẹ má bínú, mi mọ̀ bóyá mo wà audible torí mo ti switch sí hands free.
Yà á ń gbọ́ yín, Prof.
Ṣe rí, if to say káṣẹ̀ wá sọ pé Mohbad pé kò tiẹ̀ wá ní case pẹ̀lú àwọn people yìí, At the point of his pé bóyá at the point of pé ó pa ẹ̀, bóyá bullying yẹn ti ṣẹlẹ̀ bóyá 2 years ago àbí one year ago, ṣe mọ̀ kó má ní case lọ́jọ́ ń fà lórí ọ̀rọ̀ owó tó jẹ́ owó tí ò ń ṣe owó kékeré, màá tún sì wò pé maybe bóyá a lè fojú fò yá. But this guy has an ongoing case with these people. He has an ongoing case tó yẹ pé ta ló máa jèrè if this case tó bá tí case yẹn bá wọ mi, ta ló máa jèrè ẹ̀? Kì í ṣe náírà ni. So there has to be connection. They have to find out if there is connection, no matter what. And even a sensible police organization will go into that first. Let's first eliminate the possibility pé àwọn people ilé ní kankan ṣe pẹ̀lú ẹ̀. That's the first call. That's the first action. So gbogbo orí burúkú táwọn eléyìí ṣe lórí online yìí, it is obvious. It shows that these people lack knowledge. They lack basic knowledge láti discern. They don't know anything. The only place tó ti lè máa ṣe bí ọba, tó ti lè jẹ́ nǹkan kan is on this social media. Tẹ bá rí mi inú wọn ní real life, you know that they are all, most of them are nobodies. They can't talk where sensible people sit down to have conversations. Ibi tó ti wá ń ṣe orí burúkú wọn nìyẹn. And that is why tẹ bá rí àwọn trolls tó máa ń sọ̀rọ̀ sáwọn èèyàn online, tó máa kàn máa ṣe oríṣiríṣi, máa type oríṣiríṣi, ìjọ tó bá lọ trace wọn, tó bá lọ gbé wọn, tẹ bá rí wọn báyìí, ẹ máa òbí sílẹ̀ ìdẹ́ yìí jẹun báyìí. Tẹ bá rí ilé tó ń gbé, tẹ bá rí gbogbo ibi tó ń ti jáde, èèyàn máa tún máa káàánú wọn ni pé kí ló bá ẹ dédi orí burúkú tó ń ṣe. And that is who all of them are. Ẹ ṣé gan-an, Ọ̀túnba.
Ẹ ṣé gan ni, Prof. Ọ̀rọ̀ lẹ́sọ̀ o. In fact, you nailed it. Ọ̀dẹ kan ni wọ́n ṣe máa ń ronú wọn nìyẹn. Rùmí sọ pé wọ́n ló sọ pé industry gods. Àwọn industry gods náà dà? Ibo ló wà? Ìjọ tí ó wá sí ọ̀dọ̀ neighbor tí ó ń sọ̀rọ̀ tí ìyá mò wá ṣáná sí loud. Tọmọ Wùmí sọ̀rọ̀ táwọn yẹn ní yẹn kí ló tẹ̀ bọ́sà. Wùmí béèrè question kan, kò sí èèyàn kankan tó dá lóhùn díẹ̀ níyì. Ó ní ṣé tóun bá bọ́ síta, tóun bá lọ fèsì àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí, ó ní ṣe máa dúró tòun? Nobody díẹ̀ níyì. Wọn ò sọ ń pa ọ̀rọ̀ yẹn o, wọn ò sọ ọ̀rọ̀ yẹn, wọn ò repeat ẹ̀, wọn ò dáhùn sí. Ẹ máa ní ẹ ó sọ pé industry gods, ẹ who are the industry gods? Ok, nígbà tó sọ fún yín pé industry gods, kí ló tẹ̀yìn ò lọ di àwọn industry gods mú? Ṣé ẹ fẹ́ sọ pé ìmọ̀ àwọn industry gods? Òun ni kó wá máa point, òun ni kó máa point wọn sí yín àbí? Ó ń bọ̀. Ṣé ẹ rò bóyá kò gbọ́n?
Fearless.
Nànà mú bíi tiyín lẹ pé.
Ká ní kú yẹn kó ṣe fìrí lójú Mohbad, kí Mohbad tají, kán wá bí léèrè pé àwọn wo ló tiẹ̀ fi kú yẹn ṣe ẹ́ lójú fírí.
Ẹ tó máa dárúkọ náà nìyẹn náà.
Àyè yẹn á dà.
Àwọn tó máa dárúkọ nìyẹn.
Nǹkan tí mo fẹ́ fàyọ gan nìyẹn.
Ṣé ní, and this is one thing that I don't understand about these people ni pé mi ò mọ, they don't have a reason. Mi ò rò bí most of them mọ reason tí wọ́n ṣe join ní justice. Wọ́n kàn mọ̀ pé àwọn náà jẹ́ kíní kan, jẹ́ kémi náà gbórí sí, because nǹkan èmi o and some other people tí mo ti gbọ́ lẹ́nu wọn tó fi join kíní ni pé ńgbà téèyàn rí gbogbo ibi tó ti ń lù, ibi tó ti ń lù, nǹkan tí ó mú èèyàn, ah ah, ṣé pé nílùú ìlú kan náà báyìí wọ́n lè máa ṣe báyìí fún ẹni ẹlẹ́ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló lè tó yẹn? Nobody, kò séèyàn kankan tó sọ anything. Nǹkan tá a kọ́kọ́ bọ́sítà fún nìyẹn. Gbogbo ń pọ̀ kan pé ẹ mo ká gbogbo, mo gbọ́, mo ká gbogbo write up yẹn, mi ì tiẹ̀ put anything to that write up at all, because when I saw the write up, I'm like, yeah, it's normal, bóun ṣe lè ṣe títí ẹ nìyẹn. And she was like, ah, àwọn sọ pé kinní kan kinní kan, ẹ tiẹ̀ wá rò pé okay, ọmọdé kọ̀ wọ́n pé ní tajọ dùbúlẹ̀, tajọ sùn, tajọ ń sọ̀rọ̀, a dẹ̀ ti ní plans níjọ́ yẹn pa máa jáde. All of a sudden, within a twinkle of an eye, ó dẹ̀ dín pé ẹgbẹ́ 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 kó di dìgbàdìgbàdìgbà ó dẹ̀ lọ. Ṣé béèyàn ṣe ń kú nìyẹn ṣá? Ọdẹ ní gbogbo yín. Nígbà tí grandma mi kú, grandma mi kú how many years ago nsìn, 12 years ago, ọmọ ọdún mélòó ni mí ni mo ṣẹ̀ṣẹ̀ believe pé òun kú. Ebi tẹ bí ebi bí mo tẹ̀ ṣe dàgbà tó yìí, nígbà tí grandma mi kú, mo dẹ̀ ti wà lé ọkọ, mo ti marry, mo ti bímọ. Mi ì believe páwọn èèyàn ọ̀ǹtí ìgbà tó kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n ni mo ṣe wá mọ̀ pé ẹ̀yẹn rílí ṣé páwọn èèyàn ń kú ṣá lóòótọ́, tí wọn dẹ̀ ní padà wá mọ́, tẹ́ ẹ̀ ní rí wọn mọ́ rárá. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin lẹ mọ bó ṣe yẹ kó react, ẹ̀yin lẹ mọ nǹkan tó yẹ kó sọ. Ọ̀dẹ̀ alára gbígbẹ, ṣọ́nrángbó ṣọ́nrángbó, ó lé ó látẹ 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 títí títí, ó rí nǹkan kan tà. A máa pariwo, "I'm telling you guys, on that day in the morning, Wunwa has posted." Na your post, ṣebí na her post? Leave her post alone. She post what she wants to post. Kò bá jẹ́ ìdájí ló ti post ẹ̀, na your post? She posted it, she posted it. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe sí ni kẹ́ wá ṣe sí gbogbo ẹ̀ náà lẹ ti.
Ronú pé wọn ò ronú pé at that point tó ń post kìíní ẹ̀gàn, kò tí ì believe pọ́pọ́ òun ti kú o.
Wọn ẹ o Wọn ronú pé Jòsí sọ pé wọn bèèrè lọ́wọ́ Jòsí pé báwo ló ṣe ní pé bra àti pátá ló wà nídìí Wùnmí, báwo ni Jòsí ṣe rí yẹn?
Àwọn ọ̀dẹ̀.
Wọn béèrè lọ́wọ́ Jòsí o.
Wọ́n máa wà okay. Olùṣe gbogbo wọn, they will be fine.
Wọn máa sọ pé àdúrà wa, àdúrà tó lókòwò ó lóun yìí wò pé àà, irọ́ ni, ṣé lóòótọ́ ni owó àdúrà lóun ò ti wò pé àà kú kẹ̀ kí lẹ̀ ń bóun sọ yìí.
Honestly, at that moment, ta ni pé mi náà ni Wùmí, the same thing tí Wùmí post yẹn náà ni máa post.
Nǹkan náà máa post nìyẹn náà. Because ó ń wò pé ṣó ti kú ni?
Pé for real ṣé béèyàn ṣe ń kú nì.
Ah, ṣé tó bá tẹ̀jẹ̀ wá kú, àbáwọn tó ń lé kiri yẹn gan ló wá pa ni, àbáwọn tó ṣe kinní kan ló sẹ́ǹdẹ̀ lé wa, gbogbo wọn tó máa máa rò nìyẹn náà.
Ènìyàn burú bẹ́ẹ̀.
Ẹ wò ó.
Happy Wednesday, ènìyàn burú, good Monday.
Fearless, fearless, ẹ ń tẹ sọ̀rọ̀ ẹ̀ tó ń sìn mí mọ bẹ́ẹ̀ ṣe rọ́rọ̀ sọ sọ́rọ̀ ẹ̀ jẹ́ ẹ̀, because òun nìkan, it's only that lady lórí post lórí pé wọ́n ti sọ pé Mohbad kú láàárọ̀ Tuesday.
Ah, ẹ ti no ẹ ní ti ọ̀gá ẹ̀ ni ẹ kí lorúkọ ẹ̀ ni ló gbé ọ̀rọ̀ yẹn wá, yẹn ti kúrò lórí justice.
Òun nìkan lórí delusional girl.
Ah, Soma ọtún bẹ́ẹ̀ ti gbàgbé Soma. Soma ló dálẹ̀, ló ní òun rí time kan, ó ní Ọlámídé wípé àtàárọ̀
Ah, Prof, Soma ló dálẹ̀. Soma ṣe ni Soma náà rìn lọ, ó rìn wọgbó ni.
Soma ló dálẹ̀ kẹ́lẹ̀ tó gba wèrè o. Soma ti lọ sí àrí Soma mọ́.
Ẹjọ báwo lélẹ́yìn náà ò ṣe wá ní ìrìn wọgbó tẹ̀ lọ́gàá ẹ̀?
Ah, ó ti bẹ̀rẹ̀ sí ní ẹ rápẹ̀rẹ̀ kó ti rí gbọ́ ẹ yóò rí orí ẹ̀ yẹn bó ṣe rí.
Ẹni ẹ tí ẹ ẹni àdá pẹ̀lú èjì ẹ̀, á ti wọ 30 something, close to 40, kò gbọ́ pa, kò gbọ́ po.
Yes o.
Oyún kan tuntun oyún kan tuntun tó máa ní láyé ẹ̀ náà ni Jòsí fún yẹn, ṣe náà tó lọ ṣe náà yọ ṣe náà gbélé ọmọ ẹ̀ kúrò.
Ọtúnba ṣe mẹni tó sọ, Ọtúnba ṣe mẹni yẹn. Ọtúnba ṣe ṣe morúkọ ẹni yẹn, ṣe mẹni yẹn. Talẹ tó sọ, talẹ tó sọ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ọtúnba
Kí lorúkọ lady yẹn?
Lẹ́yìn pọ̀ràn.
A ò á dà fún ìjàre, nǹkan tó fẹ́ gbọ́ gangan yẹn.
Nẹ̀yìn mọ̀ràn.
Ní ìmọ̀ràn náà ni mò ń sọ fún yín, kò gbọ́ pa, kò gbọ́ porí.
Ẹ ti ẹ ti ẹ ti gbé gbági Ọ̀túnba lẹ́yìn pọ̀rọ̀ lórúkọ ẹ̀, kì í ṣe lẹ́yìn mọ̀ràn.
Nẹ̀yìn pọ̀ràn.
Oyún kan ṣoṣo tó máa ní láyé ẹ̀ náà ló ní fún Jòsí. Ìgbà tán tó máa ṣẹ̀ṣẹ̀ náà yọlé ọmọ ẹ̀.
Jòsí tún lọ máa yọ. Hey, ó mà ṣe o. Bóyá yọ tílé ọmọ tílé ọmọ ní bẹ́ẹ̀ yẹn ń sìn.
Wọ́n gbélé ọmọ ẹ̀, wọ́n gbélé ọmọ ẹ̀ kúrò ní.
Tílé ọmọ tílé ọmọ lọ́ máa yọ fún bẹ́ẹ̀ yẹn.
Tó máa kékeré tó bá yọlé ọmọ èèyàn náà nítorí lórí justice yìí tó dẹ̀ wá mọ̀ pé ẹ máa gbọ́ tó wá mọ̀ pé justice tó ń wá yẹn, tó mọ̀ pé justice tó ń wá yẹn ò ṣe é rí, ṣé kò ní pariwo?
So torí bẹ́ẹ̀ ló ṣe máa ń pariwo kiri tó máa ń pariwo òṣì yẹn.
Ṣé kò ní jìyà?
Ẹ ẹ àbí ẹ Prof, mi ò mọ̀ pé ẹ máa sọ bẹ́ẹ̀ o.
Pé pé torí nǹkan tóun ṣe lùsì
Justice tó ń wá kò ṣeé rí, ó tún lù sílé ọmọ lórí justice yìí.
Wá expect kí lẹ
PTSD.
Ilẹ̀ wa expect ẹ̀ wá ní kó má pariwo.
expect?
PTSD ẹ̀ nìyẹn, ẹ filẹ̀ lólòfo.
Ọtúnba ti pa mí. Olóbù kí ni à tó bá béèrè lọ́wọ́ lèyí pọ̀nrán sí pé kí ni ikọ́ tó máa máa ràn yín mọ́ nìyẹn. Wọ́n posted, she said, husband of the youth, àṣekínìkan of the youth, they have spied the nigger come at olóṣì tiẹ̀ lọ́mọ sódámáìtì yẹn kò ká post yẹn rí o. Wèrè á dẹ̀ máa tẹnu mọ́ pé ọmọ mi update pé they have spied the nigger, come and take your trophy.
Ṣe rí ṣódámáìtì yẹn tì ọ̀rọ̀ ṣe rí yẹn Ọ̀dẹ nìyẹn.
Ah, very irritating soul.
In fact, mi ìmọ̀ nǹkan tó fẹ́ fi qualify gẹ́ yẹn.
Kò sẹ́ni kò sí kankan tó lè fi qualify ẹ̀.
And nǹkan tó máa nǹkan tó ń ṣe yẹn, wo Mi jẹ́ má tiẹ̀ tó dí má tiẹ̀ ní kí n máa sọ̀rọ̀ ẹ̀, mi mọ bí kí n ṣe fẹ́ bẹ̀rẹ̀.
Tàbí tiẹ̀ má sọ̀rọ̀, ṣebí ti kọfí ló dé yìí, ẹ mọ̀ pé tiẹ̀ náà bí eléyìí là á ṣe tún jókòó tá a tún máa gbọ́ tiẹ̀. Ẹ ṣáà ní
Eléyìí tí ẹ máa jẹ gba gidi ni ó máa jẹ gba torí gbogbo ẹ̀mí òkùnkùn tó wà lára ẹ̀ yẹn tó ń rò pé
Òun náà ni mò ń sọ yìí.
Wọ́n máa lù ú jáde.
kò fẹ́ tó ń ṣe yẹn, wọ́n máa nà ẹ́ tí gbogbo ẹ̀ máa fò dànù.
Ẹ ti mọ̀.
Torí bó ṣe máa ń ṣe tí wàá máa ṣe bí èèyàn tó ti àti kó tiẹ̀ ṣe máa ẹ mọ̀ kó bó ṣe máa ṣe bí èèyàn gidi ẹ̀ ló máa ń bẹ̀ mí nú.
Níbo?
Àgùntà lélẹ́yìí, ìwọ tó jẹ́ pé orí kò dá báyìí.
Ọ̀dẹ̀ òpònú.
Olùsí tó ń kọ́ làbò kò bọ́mọ jẹ́ sí lójú.
Ara róṣóróṣó. Á jẹ́ báwọn Tọ́pẹ́ Àlàbí ṣe bẹ̀rẹ̀ níjọ́ kìíní àná, báwọn Tọ́pẹ́ Àlàbí ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ṣọ́ máa ṣe gbogbo oríire tó ṣe lẹ́nu iṣẹ́ máa rí ṣe.
Olùsí ó jẹ́ kó ti jẹ́ kó kú gbà yẹn. Ó ní ó ní kí ló dé, ó ní nǹkan tí ò jẹ́ káwọn dúró àwọn Tọ́pẹ́ Àlàbí dá sí á tẹ̀ máa rò pé òun wẹ́ mi ò lè blame ẹnu gbàdé pọ̀dọ̀ Papariano ọ̀dọ̀ Papariano àti super nonsense.
Kí ló dé tí Tọ́pẹ́ Àlàbí ṣe fẹ́ dá sí?
Àbí àwọn dá sí nonsense tó ń ṣe lórí ẹ wò
Ẹ
Prof ṣe
ṣe rí that industry
super nonsense àti Papariano àwọn ẹni.
wọn yẹn Industry wọn yẹn, wọ́n ti bàjẹ́, wọ́n ti bastardize ẹ̀, ó ti gbolẹ̀, ó ti gbọ̀lẹ̀. Kò sẹ́ni tí ò dẹ̀ pé rẹ̀ ní gospel musician.
Eléyìí alóhùn gospel minister.
Ẹ má bínú.
Alóhùn nǹkan gospel náà ọ̀dà tí mi sọ̀rọ̀ tàìsọ̀rọ̀ méjì á tó bá jẹ́ tóun náà, tó bá jẹ́ òun náà ni, ṣé wọn ò ní jáde fóun ni gbókú okú gbé olóṣì.
Ṣe rí Ó kú gbé àbò kú gbó, ta ló máa ṣe justice fún àbólóbùkù ni ẹ? Tó bá kú, o ti kú, o ti lọ ni wọ́n lọ sọ ẹ́ sódò ni. Ṣẹ́rí nǹkan táwọn people yóò understand and ṣẹ́rí, in as much as mi kì í fẹ́ sọ kínní, but àwọn people yìí gangan ló jẹ́ kí Nigerian police kọ́ ṣe kínní, kọ́ ṣe bó ṣe wù wọ́n, because nígbà tí wọ́n bá ń gbọ́ gbogbo orí burúkú tẹ̀ ń sọ, gbogbo òṣì tẹ̀ ń sọ, báwo lẹ ṣe fẹ́ kọ́ káràmásìkí ẹ̀? Báwo lẹ ṣe fẹ́ kọ́ put effort into it? Because gbogbo effort wọn báyẹn kàn wash ẹ̀ down ni. Gbogbo effort wọn báyẹn kàn wash, gbogbo effort wọn kàn wash ẹ̀ down ni. Ẹ máa sọ nǹkan tí kò make sense. Even ẹ̀yin tẹ́lẹ̀ ń gbé civilized country gan, ẹ sọ nǹkan mi tó yẹ pé kò lè ṣẹlẹ̀, wọn ò lè ṣe é. Ẹ máa sọ, if it's in London, if it's in US, ah, ẹ ò ṣe kíní kan, ẹ ò ṣe gbá kan. Mo sọ orí bíbá mo ti sọ rí, ẹ má bínú.
Àwọn tó ń gbé Civilized country yẹn, ẹ máa bú.
Mọ́mí Dúpẹ́, ẹ má bínú. Ẹ̀hún orí bíbá mo ti sọ níjọ́ kan ní bíbá ẹ̀, ará abiṣẹ́ mi tí ẹ̀hún tí wọ́n yìnbọn fún, ìyàwó ẹ̀ ló wá bàjà níbi iṣẹ́. Ìyàwó bọ̀bọ́ yẹn ó wá bàjà níbi iṣẹ́. Bọ̀bọ́ yẹn, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó máa nídìí ẹ̀hún escort àbí kìnnì kan kìnnì kan, pé torí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó ní no, ó ní kó má worry, ó lóun máa wà òkè. Ó délé, ṣó ló ti wọnú ilé ẹ̀ ní àbúrò àwọn kan tó ń ṣe kinní kan, ó dẹ̀ dá sí i, ó ti tán, wọ́n dẹ̀ yìnbọn fún bẹ́ẹ̀. Nígbà tó ń yìnbọn fún bẹ́ẹ̀ tán, pọ̀ ọlọ́pàá tó ṣe everything. Nígbà tó dẹ̀ pé ìyàwó ẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ó dáhùn question tó níyẹn ẹsẹ̀kẹsẹ̀. Ńbẹ̀ tó ti dáhùn náà ni wọ́n ti dá ìyàwó ẹ̀ padà sílé. Bọ̀ tó bá yẹ pé ẹ̀yin olórí burúkú, ẹ̀yin òfò yìí ni ẹ̀ ní bóyá ìyàwó ẹ̀ ló lọ plan fún, nígbà tó délé ló ṣẹ̀ṣẹ̀ wá pa. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ máa ní civilized country, ìyàwó ẹ̀ ló máa kọ́kọ́ mú. Woman kan wà bíbá yìí, woman kan wà bíbá yìí.
Fearless ada Fearless á dáa fún yín. Ṣe ló dàbíi pé àdé airport ò dé bíi páàkì ẹ̀.
Ẹsẹ̀
Wọ́n á ní tó bá jẹ́ civilized country, nǹkan tó máa ń bí mi inú nìyẹn.
Ọ̀túnba
Wọ́n á níyàwó ẹ̀ náà máa kọ́kọ́ mú.
àwọn òpònú Mo ti sọ ti tèmi bíbá yìí. Ẹ wo
Mo rẹ́ni tó ó jí lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, ó lọ síbi iṣẹ́, àsọkọ ti kú sínú ilé.
Kò dẹ̀ mọ́ pọ́kọ ẹ ti kú.
Kò dẹ̀ mọ̀ pọ́kọ òun ti kú. Ọkọ ẹ̀ yẹ kó lọ bí iṣẹ́.
Ọmọ tómi lọ́la, ẹ ti gbà tán èmèrè nù igi
Ibi iṣẹ́ náà ti ń pè é, ó náà bóyá tiẹ̀ pé ìyàwó ẹ̀ ni, mi ò tiẹ̀ wá mọ̀. No, wọn ò pè ìyàwó ẹ̀.
ń pé wọn ò rọ́kọ ẹbí iṣẹ́.
Ẹ̀hẹ́n. Ọ̀rẹ́ ìyàwó tán jọ ń ṣiṣẹ́ ibi iṣẹ́ kan náà, òun ló pé ìyàwó wípé ọkọ ẹ̀ ò wá bí iṣẹ́, ó wá nílé lòun fi í lẹ̀ sí. Ìyàwó náà pe fóònù ọkọ ẹ̀, ọkọ ò gbé fóònù, kò ṣe ah ah. Ok, ó di irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dẹ̀ ṣẹlẹ̀ rí. Wọ́n ṣe pé ọlọ́pàá nìyẹn, àwọn ọlọ́pàá ló wá sílẹ̀kùn yẹn.
Wọ́n lọ ṣe Wellness check.
Ọkọ ti kú sínú ilé. Wọ́n ṣe pé ìyàwó láti ibi iṣẹ́ nìyẹn.
Wọ́n máa kọ́kọ́ máa ní irọ́ ní sẹ́ẹ̀ ẹni tóun filẹ̀ sórí bẹ́ǹchì.
Ẹ bọ́n ṣe pé ìyàwó láti ibi iṣẹ́ nìyẹn. Wọ́n arrest ìyàwó títí dé ní o.
Àlélẹ́ yàrá Naija làwọn ilé kábà sọ pé bóyá pé kínní ìyàwó àtọkọ ni wọ́n jọ sùn.
Yeah. Ifun wọn àní níbi tó tún lè díṣẹ́ fearless, wọn invite ìyàwó ẹ̀ lọ sí police station.
East Coast ló ń gbé.
Inú ilé ìgbà tí ìyàwó ẹ̀ dénú ilé náà wá síbẹ̀, ibẹ̀ náà ti wá béèrè question lọ́wọ́ ẹ̀.
Àtọ́ọ̀lù eléyìí náà tèmi náà sọ yìí dépò dépò. Ah, ah. Eléyìí náà ẹ, wọ́n ọ̀dọ̀ wa ń bì báyìí lọ ti move lọ sí East Coast.
Wọ́n á dẹ́ máa ní pé tó bá jẹ́ western world ní ìyàwó yẹn náà kọ́kọ́ máa arrest.
Mi ìfẹ́ dárúkọ torí ẹni tó máa mọ̀ ni A lè rẹni tó máa mọ̀ wọ́n bì báyìí.
Èyí.
Ẹgbẹ́ ọkọ àtìyàwó jọ sùn ni. Nígbà tó dẹ̀ máa jí, ọkọ ẹ̀ ti kú. Ọkọ ambulance, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n béèrè nígbà tó délé, wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ìyàwó, béèrè lọ́wọ́ àwọn ọmọ, ó ti tán. Di ọ̀la ẹni ẹlẹ́ni ṣayé ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ kan tí mo máa rí pé olórí burúkú olòṣàkúdàáyà yẹn máa sọ ni pé ṣọ́nfìl pé tó bá yẹ pé civilized world ní country ní ọmọ mi wà, ṣáwá jókòó ní how many years ń pòun mọ̀ láyé. Ọmọ yẹn dẹ̀ jókòó sílé for how many years? Olórí burúkú yìí tún sọ pé kò bọ́ síta wá rojọ́ kiri.
Àwọn tó wà ní Civilized world yẹn, ṣé ibi tó wà yẹn, ṣé wọ́n lè bully ọmọ kékeré?
Wèrè ló ń ṣe wèrè wọn.
Can they do it? Nǹkan tó yẹ kó máa béèrè lọ́wọ́ wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni mọ́mí o, mọ́mí Títílayọ̀, bẹ́ẹ̀ ni o, Adékòdèrè ni gbogbo wọn o. Ẹlòmíì tó yẹ pé àtòníjà lọ ti gbé lọ sí Murtala Muhammed Airport tó fi travel. Àwọn afọ́kùngbé ni níbo wọ́n fẹ́ jí ni.
Wọn kò gbé kò rí. Kí sísà wọn gbé kò rí.
Ah ah. They discuss football with their friends overnight. Ah, ah. Wọ́n lè sọ àní mo sọ títí mo sọ tọkọ mi bí báyìí. Nígbà táwọn ambulance dé báyìí, àwọn ambulance dé báyìí, ó lóun ò lọ sẹ́ẹ̀, ó lóun ò lọ, ó lóun máa dúró lé ni.
Téèyàn bá gbé òkúté tó lọ́gbọ́n lórí.
Bẹ́ẹ̀ ni mo ní ìjọ lọ, hey, kíníkan kíníkan. Àwọn yẹn ti yíṣẹ́ padà, wọ́n ní tó bá lóun ò lọ, kò lọ nìyẹn. Èmi mo fúngun mọ́ lọ́rùn tó ní no, ó máa lọ ní o, má jẹ́ kó lọ o, tó bá lò wò wá wò kó tó ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀lé wọn lọ. Nobody will force you to go to the hospital. Kí ló kàn wọ́n?
Ṣé tún fẹ́ gbọ́? Tó bá lọ, tó bá dé hospital, tó bá náwọn ògbógun kankan, àwọn ológun kankan, wọn ò lè force ẹ̀.
Àìmọye.
Wọn ò lè force ẹ̀ lò.
Àìmọye.
Wọn ní tó bá ti lóhùn ògbógun.
Ambulance ti gbé kan dé ọ̀dọ̀ wa báyìí rí, àti ṣílẹ̀kùn tó máa fi wọlé kó tó wọlé sínú ìdí. Wọ́n ṣílẹ̀kùn ambulance báyìí pé kó gbé bọ́lẹ̀, ó lóun ò wọlé sí, ó lóun ò lọ gba treatment. Kò sí bó ṣe sọ fún un. Ó lóun ò wọlé sí, ó lóun ò lọ gba treatment, òun ò lọ ní kó
Ṣe mọ̀ pé níbí báyìí
Fearless, fearless, like nǹkan tí prof sọ lẹ́ẹ̀kan, ǹjẹ́ à ń pẹ́ àwọn olórí burúkú yìí, àwọn bíi no sense nǹkan kan yẹn, tán bá máa sọ wọ́n á ní driver ò wá sí kóòtù àbí ó wá sí kínní, ó wá sí kínní tí ń pè ó wá sí inquest.
lọ nìyẹn. Sá. Àwọn òpònú kóra mọ́lẹ̀.
Ó léèyàn mẹ́ta Ó léèyàn mẹ́ta sá jáde ńlé láàrin òru bọ̀ ibi tí Wùmí ti Ibi tí driver ti sọ pé Wùmí ní kó lọ sí hospital tó lóun ò lọ.
Àwọn wèrè.
Wọn Àwọn olóòbùkún yóò ní sọ yẹn.
Wọn ò sọ yẹ. Wọ́n wèrè sọ yẹ kó kọ́ wọn.
Ọ̀túnba o, Ọ̀túnba.
Àwọn olóòbù iṣan.
Ṣe mọ̀ pé Yomi sọ pé òun lọ wo CCTV ilé neighbor àbí nǹkan? Ṣe mọ̀ pé èmi sì máa ń ní lọ́kàn pé bóyá ìgbà tó ń wo CCTV ní neighbor, kó má ṣe ibi tí Wùmí ti sá síta. Ṣe mọ̀ pé bàbá ní ó wọ pátá àti kinní, kó má ṣe bẹ̀ ni Yomi ti rí pátá pupa tó máa ń sọ yẹn, kó má ṣe ti ilé neighbor nígbà tí Wùmí sá
Irọ́ ni.
Rárá.
Yomi.
Nígbà tó sá jáde, bóyá pátá tó wà nídìí ọmọ ọlọ́mọ. Kí lẹ sọ? Èmi kàn ń rò bẹ́ẹ̀ ni.
Àwọn kan máa fi àwọn yẹ kó ti ní nǹkan tí jíyẹ ti sọ
Yomi ò rí kò rí nǹkan kan wò, kò wọ́n ṣó nǹkan kan fún Yomi, olórí burúkú ni.
Olóòbù kó
Màá tún rò ó rò ó rò ó.
Neighbor tán ní àwọn neighbor tó sọ pé wọ́n ti sú ẹ̀.
àbólóbù ṣan.
Ẹ̀ẹ́n.
Ẹjọ́ ló máa pa Yomi o.
Wọ́n ní Yomi tún lóun ò wo CCTV kankan bì kankan mọ́ o.
Àjẹpọ̀.
Wọ́n ló tún ti sọ bẹ́ẹ̀ o. Yomi tó ní òun sọ fáwọn ọlọ́pàá pé òun ti rí, ó tún lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Mo rò bóyá máa ń gbàgbé pé orí íńtánẹ́ẹ̀tì lòun ti sọ gbogbo àwọn nǹkan tó ń sọ yìí.
Wọ́n á bá gé.
Ọtún bẹ jẹ́ dẹ́rìn pa yín. Ó lọ sí bus rat ẹkún. Nǹkan tó tún sun kiri sí ni pé mọ́tò tí wọ́n lò lálẹ́ ẹjọ́ yẹn, ẹni tó ní mọ́tò ti lọ ta mọ́tò yẹn nítorí wọ́n ní pé òun ni Mohbad gbá lẹ́sẹ̀ tó fi kú. Ó ní So nǹkan tó ń try láti sọ, in other words, ni pé wọ́n ti ṣe tẹ́ni yẹn fi lọ ta mọ́tò yẹn, so wọ́n ní lè lò fún any evidence of proof mọ́. Alọ́pọ̀lọ́ àwọn people yìí ti kú.
Ẹ ní prof ti sọ pé no sense ní gbogbo wọn.
Ẹ bọ̀ kọ́ tó fọ́ ni ìjọ tí Mr. Dawa gbà, tí Mr. Dawa tí àyè máa ń lọ káàkiri yẹn, Mr. Dawa kọ́ béèrè lọ́wọ́ idiot elétè mọ́mọ́rí mọ́mọ́ bọ́sra tí ń pé àwọn fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀, ṣé ó ti bímọ? Ó lóun ti bímọ. Ìgbà wo ni, ṣé kò pẹ́ àbí kìnìkan kìnìkan? Mr. Dawa ní ṣé ó rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn? Ah, ó lóun rántí kìnìkan kìnìkan. Mr. Dawa nígbà tó dé hospital, ó rántí everything tó ṣẹlẹ̀? Ó lóun rántí.
Ti ọjọ́ yẹn.
Ẹ rántí bẹ́ẹ̀. Mr. Dawa ní everything that happened, including ìgbà tó ṣe kiri ọ ní yes, òun rántí gbogbo kiri yẹn.
Abẹ́rẹ́ wo? Ní medical.
Mr. Dawa ní ṣé gbà tó máa fún ìyàwó ẹ̀ lábẹ́rẹ́ abẹ́rẹ́ kan, ṣọ́ gba consent lọ́wọ́? Ó ní yà, òun wà right rẹ̀. Mr. Dawa ní òkè ogun wo lọ́ fún ìyàwó ẹ̀? Ó ṣe di wẹ́lò nìyẹn. Ó di wẹ́lò.
Rántí ọjọ́ yẹn. Rántí ọjọ́ yẹn.
Wèrè má lè sọ̀rọ̀ mọ́.
Ṣé wọn padà gbé dáwà sí pé lọ́jọ́ yẹn, torí pé náà máa ṣe kan bá ti dàrú mọ́ wọn lọ́wọ́.
Ó lè sọ̀rọ̀ ṣé lẹ́nu wò.
Ó di wẹ́lò olóòbùṣọ́. Mr. Dawa ní that's your wife tó tún fẹ́ bí ọmọ ẹ̀, ó rántí oògùn tó fún, abẹ́rẹ́ tó fún, ó rántí? Ó lò ó di wẹ́lò ni. Àtìgbà yẹn ló sì máa mú Mr. Dawa sọ̀wọ́. Àtìgbà yẹn ó ti máa mú Mr. Dawa sọ̀wọ́. Èyí tó yẹ pé ẹ stupid dáadáa lọ́wọ́ léèyàn stupid dáadáa, ẹ stupid dáadáa, very stupid idiot. Ẹ ẹ̀gbọ́n wọ́n máa ní ẹ̀gbọ́n ẹ̀gbọ́n. Guys are not smart, you are bunch of fools. Wọn wá àdúrà tún ní tó bá tún ti sọ àwọn wèrè tó bá rí pé a tún ti wà 10 steps ahead of them, wọ́n á ní ẹ̀mọ́ pé tẹ bá ṣe ń sọ ni wọ́n ti ń sáré lọ síbẹ̀, sáré lọ ṣe kí ni? Because irọ́ lẹ gbé dání, irọ́ ni gbogbo nǹkan tẹ gbé dání.
Ta ló ta ló ta ló ń lé wọn? Who dey pursue them?
Kò yé mi o.
Wọ́n fi ń sáré lọ.
Fearless, mi ò pé kinní yẹn náà máa fọ́ nísìnyí. Wọ́n á ní
Ọlọ́run wọ́n ní they will run and go and block the place.
Ẹ
wọ́n á ní wọ́n ẹ they will run and block it.
Níbo ló ta ló
Kí náà block kí ni?
Olóbùkún.
Eléyìí tó tún máa ń fọ́ nísìnyí, tí wọ́n bá ti sọ̀rọ̀ débì kan, àwọn kan kàn dáhùn, ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ, ẹ lọ sọ ní behind, torí àwọn ará
Ta ló ń lé àwọn Ẹ má sọ, ẹ má sọ.
Ẹ jẹ́
bí wọ́n á tún lọ block ẹ̀ kí ni.
Nítorí rọ́nà ó bí ó bí àwọn underground olóbí wọn.
Wọ́n máa lọ block ẹ̀.
Wọ́n ní wọ́n ṣe gbogbo underground underground. Àwọn olòṣìwà àwọn underground yìí wà ní underground.
Àwọn critical àwọn Critical thinker, wọ́n bá ti bá bàbá think ẹ̀ tán, wọ́n á gbé sí lẹ́nu kó wá sọ níta, òun náà tún wá jáde, á tún máa sọ, á tún máa sọ, wọ́n á fi gba think ẹ̀, wọ́n á sọ jòsí dá láìníròònú, òun ló ń ba ronú.
Àwọn olòṣì.
Wọ́n ní àwọn tí wù mí yẹn tó àwọn wọn kì í sọ kò fi wèrè
Tẹ́lẹ̀ èsì òní ronú náà.
Àwọn wèrè wọ́n ní ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ, ẹ gbé lọ sẹ́yìn, ẹ lọ sọ.
síra wò mí. Àtẹlẹ tẹ sọ ní gbangba, àtẹlẹ tẹ sọ lẹ́yìn,
Èèyàn burúkú èèyàn ó ti wà ò dá
Ẹ rántí ayé Westo.
irọ́ gbogbo ẹ̀ irọ́.
Ọlọ́run ó ti wà ò nice.
Ọ̀túnba, ẹ rántí ayé ìgbà ayé Westo. And tell your lawyer first, tell your lawyer, tell your lawyer.
Ẹ
Má sọ, má sọ, má lọ pé lọ́yà, lọ pé lọ́yà yín. Àwọn olórí burúkú. Westo máa fi kíní
Nǹkan tí wọ́n fi ń gbowó lọ́wọ́ wọn nìyẹn.
Westo máa fi kíní ẹgbàá tó gbowó lọ́wọ́ àwọn wèrè o.
Nǹkan tó fi ń gbowó lọ́wọ́ wọn nìyẹn.
Ọlọ́wọ́n bá o. Àwọn èèyàn ti gọ̀ kú.
Wọ́n máa gọ̀
Wọ́n ti gọ̀
Wọ́n ti gọ̀ pa.
kú ni. Wọn ò lè gbọ́n mọ́.
Wọ́n léèyàn bímọ kò gbọ́n, kí ló ń pààyàn bí ó ṣe gọ̀?
Ìjàdé ẹ̀ bàbá tó wá pa mí lẹ́rìí jù. Ìgbà tó bá ń bára wọn jiyàn pé àláwọn pípù yìí ṣoògùn níṣẹ́, wọ́n fi oògùn ní àwọn.
Ṣẹbẹ gbọ́ tí kí lorúkọ ẹ̀ Rich Grace náà dé. It's not spiritual that you think. This is a spiritual battle. Àwọn people yìí wọ́n ń ṣoògùn. Wọ́n ń ṣe oògùn gidi ní wọ́n ní kò gbóná lòṣì wọ́n tó lóun lọ ṣọ́ọ̀ṣì oògùn lóògùn tó wìn ní ẹ wèrè.
Àbí ó máa pa mí lẹ́rìí tó bá sọ kiri ẹ pé ẹjọ́ ta ló lọ ṣoògùn gangan náà?
Ah, ẹ mọ̀ kó
Yomi àti Kàrímọ́ gan tó lọ ṣoògùn.
Ẹ sọ pa àwọn yẹn táwọn yẹn tún
Àwọn yẹn kó padà tún ká gbẹ̀yìn ni.
tó fẹ́ nára wọn sọ pé àwọn lọ ṣògùn.
Àwọn lẹ ti ẹ̀wọ̀n ló ti ṣe gbogbo ẹ̀, ń lọ ilé babaláwo, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n lọ sọ́dọ̀ Sàǹgbétọ́, wọ́n kórúkọ àwọn èèyàn lọ.
Dáadáa. Ẹ rántí pé Orúkọ Mọ́wùnmí ní nọ́mbà one nínú líìsì tó gbé lọ.
Ẹ̀yìn náà ló ń ṣe gbogbo ẹ̀. Ẹ tún máa ní kán tún ṣe oògùn sí yín.
Àwọn wèrè ẹgbọ́n tí Zainab ní ó láwa la fẹ́ fọ́ọ̀hún lójú onígbà tó wù jí owó lè ríran ó láwọn tí wù mí fẹ́ gbójú lọ́wọ́ òun o.
Nǹkan tọmọbìnrin yẹn fi sá lọ nìyẹn tí ò padà wá mọ́.
Kó lọ́la ọ̀dọ̀ àwọn àtùpà tí sígú ọkọ̀ àwọn sígú mọ̀dà ní wèrè wà lọ́jọ́.
Ibẹ̀ ló ti lọ ń jọba ń sìn ẹni ẹlẹ́ni. Front speaker níbẹ̀ yẹn ń sójú ọ̀tẹ̀ lọ́rùn.
Ó lè jẹ́ pé gbà tó bóyá gbà tó ń gbọ́ pé
Ìjọ yẹn ẹ wo mo ní rẹ́rìn.
Orí fìrífìrí blindness ló bá jápa.
Gbogbo
Ó dẹ̀ lè gbọ́ pé lẹ́tà ti ń fly látọ̀dọ̀ ọba oníkálukú.
Mr. Temi lè máa mọ̀ gẹ́ ọ̀yàn orúkọ ẹ̀ dẹ̀ disappear lójú.
Àwọn ẹni ìtàn bá wá tó ń rí, wọ́n ti ń rí díẹ̀díẹ̀ báyìí, wọ́n ti ń rí ìbínú Ọlọ́run. Nǹkan tó wọ́n á máa rò ní pé wọ́n á rò pé àwọn ti wù mí ló ń ṣe wọ́n. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe, ìyá ẹ̀ lẹ́ ń jẹ.
Lẹ́jẹ̀ orúkọ girl yẹn dẹ̀ sá lọ lórí mi sí. Mr. Temi ò lè mọ̀. Káwọn Candy bá ti jà, àwọn Candy máa mọ̀. Girl yẹn náà, òun náà dàbí Zainab báyìí ní àwọn tó máa ń ṣépè lórí ọ̀dọ̀ Papriano. Òun ò tiẹ̀ pẹ́ kó tó kúrò. Àwọn Zainab yìí pé òun ò tiẹ̀ pẹ́ rárá. Òun náà báyìí yìí yìí, ẹ máa rò bóyá ọmọ Mọ́wùnmí rí ni. Òun náà ó tóbi, ó rí fìrìgbọ̀n báyìí.
Tó tún sá tó tún lọ change orúkọ. Lady kan báyìí táwọn Candy gbé tán ní ó ní HIV.
Ẹ Ẹ òun kọ́ kínní nìyẹn.
Ìyẹn náà sẹ Ìyẹn náà sá lọ báyìí ni.
Ẹlẹ́nu gíga nìyẹn, bulldog nìyẹn. Ẹ òun ọmọ yẹn náà òun ó wà obsessed pẹ̀lú ọmọ òun yìí. Girl yẹn, hey, ó wà pẹ̀lú no ìyá Ìbàdàn kọ́. Ah, mo ti gbàgbé orúkọ girl yìí, ó dé ìwà sọ́dọ̀ Papriano ọjọ́ òjò.
Eléyìí táwọn kinní gbé yẹn, àwọn mídé tán gbé tán ní pé ó ní
Kìíní customer Ọ̀túnba ni.
Tán ní pé ó ní HIV.
Your favourite, yeah, your favourite.
Favourite. Nǹkan tó ṣe sá lọ, tòótọ́ ló ní HIV, kò mọ̀ pé ó máa ká tó di káàsì báyìí, ó sá lọ, tòótọ́ ló lé HIV.
Ó sá lọ ni o.
Nǹkan tó jẹ́ kó sá lọ nìyẹn.
Ẹ wá mọ̀ nǹkan tó fọ́ ní ìjọ yẹn, àwọn àṣà àwọn mi dé, wọ́n ń sọ níbẹ̀, èmi ò dẹ̀ mọ̀, èmi náà dẹ̀ tún sọ níbí ṣọ́dọ̀ wa ń bíbà níbí mo ti ń sọ pé ọmọ yẹn lé HIV, bó dẹ̀ ṣe yá bó ṣe ní àwọn sọ àwọn ló ti tọ́ nìyẹn, ó lé HIV nìyẹn. Ó lọ àwọn olóṣì déédéé.
Change orúkọ ẹ̀ báyìí ló sá dànù.
Ah, ó sá lọ ni o. Ìgbà yẹn báyìí òun náà báyìí ó ní ijó ó nígbà tí Mohbad wá sí Dubai báyìí, ó ní òun fall fún gọ́. Mo ní ara nǹkan tí wọ́n ṣe fẹ́ kálukú wọn lọ ní nǹkan tó dé tó ṣe ń bọ́ Mọ́wùnmí jà. Kálukú wọn, wọ́n wish, wọ́n really wish.
Àti pé wọn ò mọ̀ pé Mohbad ti marry. Most of them ò mọ̀ tìgbà tó kú yìí. Wọn ò mọ̀ pé ó ti ẹ mọ̀ ó ní gbogbo wọn ṣe ń fọ́ fún un. Ilé tó sọ pé ìgbà tó wá sí Dubai yẹn nǹkan kan, wọn ò mọ̀ pé ó ti marry.
Wọ́n rò pé mo mọ̀ ní ẹ máa sọ pé justice ṣá.
Ẹ má bínú o, mo sì ń bọ̀ o, mo sì lọ́rọ̀ kan fún no sense o. Ẹ máa sọ̀rọ̀ lọ́nà o.
Ẹ ok, ẹ prof, ìgbà tẹ́ ẹ fà wá sí ti no sense báyìí, ṣé tó bá tí no sense bá wá fún wa báyìí, ṣé kìí ṣe pé ẹ tún máa sá lọ?
Ó confirm àìlọ́pọlọ ẹ̀ ní, ó confirm no sense ẹ̀ ní, because nǹkan tá a sọ fún yẹn is logical. Tó bá jókòó, tó bá rò á mọ̀ pé lóòótọ́ ọ̀rọ̀ tó ń sọ nínú record yẹn kò mú ọpọlọ dání. So tó bá wá tó bá ní kinní kan.
Torí eléyìí tẹ́ wọ́ president sí president tí wà nú ẹni tí president ò dá sọ́rọ̀ yín báyìí.
Ah, Ọ̀túnba.
Ẹni president tó mute pa.
Ti sùn ni, wọ́n ti sùn ni. Ìgbà tó ń jí lẹ́ẹ̀kan.
Wọn ò sùn. President tó ti wọ́n lè ti wà ń bò mí bó ṣe wà yẹn.
President President fi mí sí logo area.
Bóyá president lọ jẹ sàárè.
Níbo ex president sílẹ̀.
Bọ̀ yẹn, wọ́n ń bọ̀ láti meeting ni, wọ́n ti lọ sùn.
Ah, ènìyàn burú. Sista Temi, wọ́n wá pra o, ènìyàn burú. Lọ́ba ọ̀mísì lọ́ba ń kọrin ìfẹ́ fún pra o.
Èyí tá a rí gbọ́ lé ní nìyẹn o. Ènìyàn burú, tẹ bá ń gbọ́, tẹ bá wà ń bẹ̀ o. Ó dà pa ọ̀dọ̀ ó sì tó tàbí láwọn lè wá lórí ọ̀dọ̀ ẹ̀ náà lọ tún ti fẹ́ gbà mú wa báyìí sìn. Ó ti dáa.
Wa ẹ káàárọ̀ everybody o.
Ẹ káàárọ̀ o. Ah, Sátẹ́mì mà ló ń kọrin
Káàárọ̀ mà.
A kú òǹgbẹ o, everybody tó ń gbà wọ́n
ìfẹ́ fún pra. Àwọn ló ń kọrin ìfẹ́ fún pra lọ́ní ká lọ bá wọn wá pra wá o.
Kò sọnù, ó lọ sinmi ni. Ọ̀rọ̀ tó gbọ́ yẹn ó tó kéèyàn sí kó sinmi oṣù kan pàápàá kó máa jẹ́ lọ. Ẹ mọ̀ pé ó record ẹ̀, á máa gbọ́ ọ̀rọ̀ yẹn ò dáa. Ó lọ sinmi lé lórí ni.
Ó lè máa ṣe rè
Tó bá ti digest, ọ̀rọ̀ yẹn á jáde.
Ah.
So wọ́n ló mú omi sọ̀rọ̀ yẹn lọ́wọ́.
Ṣe dáadáa, á bọ́ síta.
Oh my goodness.
Ó balance, ó ti ń ṣe ta, ó fẹ́ heal.
Ṣe ló yẹ kí Sátẹ́mì jáde kán máa kọ "A ò fẹ́ kó lọ", orin tó yẹ kán kọ fún nìyẹn.
Ah. Ènìyàn burú tí mo gbọ́ lọ́wọ́ dẹ̀ dùn mí pé àríkọ́dù bẹ̀ yẹn. Àní ṣe mo fọ̀ jáde nínú ṣáwá gbà tí mo gbọ́ pọ́n kọrin ìfẹ́ fún pra pé ah, president gan jí látọjú oorun ni pé kí ló ṣẹlẹ̀, kí ló dé. Ee ee. Ó ti dá, ó ti dá o, ó ti dá.
Mi lọ́la wọn òbí lè kò lè rí analyse. Wọ́n lè analyse àwọn à ń lé fún un.
You would analyze what? No sir.
Ó lè máa analyse show yẹn jọ yóò sọ. Ó type sí comment. Ó máa analyse ẹ̀.
Oh.
Ọpọlọ ẹ̀ tó fẹ́ jìn yẹn, wọ́n ti bá reset ẹ̀.
Àní tẹ̀ Olúrìkì, àwọn pípù yìí wọ́n fọ́ ní ṣá.
Náà ṣe bólúrìṣì yẹn ló máa wà lọ́dọ̀ Paparino, ṣe bọ́mọ bàbá ni.
Ẹ̀, ó wá comment bíbá bí ọjọ́ méjì léra.
Ó wá bíbá ẹjọ́ wò.
Ah, ọjọ́ méjì léra.
Mo rí.
Mo kàn ń wò báyìí, mo wò pé ẹ̀ ìwọ náà wọlé, ó ṣe bí èèyàn, ó darapọ̀ àbí.
Ó máa ẹ fẹ́ lẹ̀sì, ẹ mọ̀ pé wọ́n yé bẹ́.
Ẹ̀
Ẹ mọ̀ pé torí Pra náà ti ń wọlé bíbá yìí.
Ẹ máa gbọ́ bí kò wá kọjá yìí ẹ o, kò kọjá yìí ẹ ńgbà tó wá bí o. Nǹkan ta òun náà máa ń kọ̀ nǹkan pẹ̀lú kọ̀tà, but for the fact pé àwọn èèyàn mọ̀ pé ah, hey, hey, ó máa wá síbi, ó máa wá blend papọ̀ kẹ́
Mo rí wọn á wò pé sóhun ni àbóhun kọ́, wọn á wò pé ó lè
ní bí èèyàn kan ṣe tag mi nìyẹn pé ah.
Ok. Ọjọ́ tí Ọjọ́ tí ó sì mú pra sọ́wọ́, ṣé pra kọjá àyè ẹ̀ ni?
Ó kọjá àyè ẹ̀ ni o.
Kí ló ṣe?
Ló
Ó ní a máa ọ̀rẹ́ níṣẹ́ báwa máa a máa a máa ń búlé àwọn ọmọ àwọn bàbá.
Ó ní nǹkan tó sọ ó ní ó ní kí ló ṣe jẹ́ pé àwọn tó wà lọ́dọ̀ bàbá tí wọ́n bá sọ̀rọ̀ mọ́ bí ẹni pé tó bá sọ̀rọ̀ mọ́ mi láì àbí kí nǹkan pé ó ṣe jẹ́ pàwá máa ń wá fún wọn bí inú ṣe bí sítátẹ́wì rẹ̀ pàbí wèrè rí ẹni ṣé tìtì ló sọ ni àbí ìtọ́ ti ṣe sẹ́yìn pé wọ́n ti ṣe gbogbo kinní ẹ̀ wá sọ pé wọ́n support ẹ̀ sí pé ká lọ́mọ yẹn ń gbà yẹn ó ti lọ ṣe rẹ̀ léṣe pẹ̀lú ọmọ owó ẹ̀ kọ́. Ṣé ẹ wá sọ pé torí gbogbo yín wá repent sìn òun wá ní ká máa bá yín fẹ́ yín? Ah, bó ṣe yẹ kí sátẹ́mi wọ̀ mọ́ òun lọ́wọ́ ọjọ́ yẹn nìyẹn.
Bí sítátẹ́mì ṣe já sí free nìyẹn o.
Wàláì.
Almost 2 hours ló gbà.
Ó bá ń comment lọ, mi ì mọ ẹnìkan náà, ẹnìyẹn kàn ní àá bẹ́ẹ̀ yẹn ṣe tag mi nìyẹn pé ṣàtúnlólú rìchì láàrin wa ni mo ní ó ti ò mo ní tí bàbá ni táwọn èèyàn rí pé tí bàbá ni tọ́ọ̀bù sọ́wọ́ ó ti sá lọ látìgbà yẹn láti.
Nígbà tẹ́mi rí tó ń comment, mo mọ̀ pé olúriṣì yìí náà, ah, mo á ní bóyá ìmíì ni mi ò jẹ́ kí n sọ̀rọ̀.
Ó ti kọ́kọ́ máa ń wá.
Jọ́bí mi ojoojúmọ́ ló máa ń wà kò kàn comment mọ́ ni o.
Ẹ kò comment ní Bọ̀ ẹ ṣe kó tó dànù yẹn, ó ti máa ń wó, ti máa ń wá, ó dà pé ó ń wojú ilẹ̀, ó ń wojú ilẹ̀.
Ó yìí wà lánàá.
Bó ṣe di ní ọjọ́ àlọ́jọ́ 2 ló fi wá léra tó fi comment bíbá tí mo dẹ̀ ń wo ọ̀rọ̀ kí àwọn èèyàn àwọn tí ò dẹ mọ̀ lọ́yìn bẹ́ẹ̀ comment bíbá ṣe nígbà táwọn tó dà mọ̀ tán dé, ó sá lọ ni, kò wá comment mọ́. Ah, ẹ jẹ́ lọ change orúkọ báwọn kan náà ṣe change orúkọ bó sọ sẹ́ ọ ṣe báwo eléyìí wọn ọ̀rẹ́ tí change orúkọ wọn làwọn fi wá.
Àwọn tó ti change orúkọ wọn látọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n ti darapọ̀ mọ́ wa ń bíbà. Ìgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ máa ń gun panel wa, ló máa ń ní "Ah, ara wa mo máa ń wà ń bíbà bí kan kíkọ́ náà."
Ó, ṣé ìjà kọnfí tí Papiano ṣì ń jà ní òjò rántí pé Yomi sọ́ọ̀bù òun ni? Àbí ó kàn ṣe bẹ́ẹ̀ ni pé kò gbọ́?
Ah, ó mọ bó ṣe mú ó mọ bó ṣe ń mú Yọ̀mí.
Bàbá Yomi Yomi sọ́ọ̀bù ẹ o. Yomi sọ́ọ̀bù ẹ gan gidi ni o.
Ó mọ bó ṣe ń mú Yọ̀mí.
Mo ní sọ fún ẹ ni o.
Ó mọ bó ṣe ń mú Yọ̀mí tó bá máa mú. Ó mọ bó ṣe ń mú Yọ̀mí tó bá máa
Dúsí tẹ́ bá ní ẹ lè já play bí Yomi ti ṣọ́ọ̀bù ẹ̀. Yẹ̀yẹ́ àwọn olórí burúkú yìí máa ń dùn gbọ́.
Àná ní show yẹn mi ò a ní gbogbo show yẹn, ó dà ká ní gbogbo show yẹn, but mi mọ apá bí mi mo lè sọ pé ti pàtó báyìí. Ẹ mọ̀ pé wèrè ẹ máa ń sọ̀rọ̀ mọ́rọ̀ ni. Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní gbogbo àwọn tó nítorí wọ́n ń dáwó fóun, wọ́n máa expect kóun máa wá máa fún wọn ní feedback bóun ṣe risk life òun tó yìí, tóun risk life òun everywhere. Wọ́n mọ tó ti ṣe bẹ́ẹ̀.
Ìní kọ́ ló ti máa ń sọ. Ṣèbí tó bá sọ tó tún máa yìí lọ sọ́dọ̀ Papiano náà.
Nítorí owó tó ń dá Nítorí owó tó ń dá kinní kan.
Ó kéde pé
Ọ̀túnba, sorry, ṣé mo wà audible ṣá?
Yes, prof.
Okay, ẹ ṣé.
By sense yẹn bá ilé ni.
No sense, No sense. I hope you are listening. You see, ó dà pé ẹ máa ń ní selective hearing ni, àbí bóyá ẹ dẹ̀ ní amnesia ni ẹ̀yin people yìí. Because you said obviously nítorí fídíò tí Jòsí kọ́kọ́ ṣe tó wọ singlet pé definitely Mohbad ò tọ́jú bàbá ẹ̀, àlórí ẹ̀ ti gbálẹ̀. Because if you talk that way, have you forgotten that at that point then, sorry, this guy was excommunicated in that industry? A guy that was not able to get any show, tó yẹ pé ràlẹ̀ràlẹ̀ show lọ́ fi ń lọ pé kó lè come back into the limelight. He was still struggling at this time that we are talking about to get back on his feet. And he was at the same time fighting to get the royalties he left with Naira Marley when he left that place. He was still in court. Ìwọ̀nba change tó ń rí inú orin tó ń kọ nígbà tó dá monetization sílẹ̀ is what he is using to take care of his family, his manager, and those boys, gbogbo àwọn DJs, àwọn dancers and everybody. And have you forgotten that the guy you are talking about was still staying in a rented apartment? I think he just bought a car tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò díẹ̀díẹ̀. Eléyìí tó sọ pé ó dáwó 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 kó tó di pé bóyá ó rà ní. Òun náà lọ sọ pé ṣe ló ń dákú dájí yẹn o. Now you said he did not take care of his father. A father that has how many children? Is it 11 children? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, 11 àbí 7? Somebody that has 11 children, kó máa kó gbogbo owó tó ń pa láyé lọ́rùn fún gan, báwo lè fẹ́ yọ lára ẹ̀? A man that has 11 children, has wife, is taking care. I mean, do you people even have sense? Do you think before you talk? Because this guy is known to care for his family. And this, don't forget that the father you are talking about has a problem of womanizing and drinking bacchus all around. Owó tó bá fún ayọ̀ ti fi àwọn girlfriend, ayọ̀ tó máa fi wọn bacchus kó tó ku ìwọ̀nba tó máa kó lọ ilé lọ fáwọn ọmọ rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó kó jọ sílé. How do you want the money to show on his body? Báwo lẹ fẹ́ kó yọ lára jù sí? And after carefully looking at all these things, ló fi wò pé ìsọ̀ tí wọ́n máa fún bàbá yìí lówó tí ò ní jẹ́ kí n ra mọ́tò fún tó lè máa fi ṣe business. Ó tún ra mọ́tò fún máa yìí kó máa fi ṣe business, kó máa fi mówó wọlé. A capstar tó yẹ pé ní Nàìjíríà yẹn at that time tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwọn tó ń lo capstar lọ́ fi ń ṣiṣẹ́, wọ́n mọ iye tán tó ń gbé fún àwọn èèyàn, wọ́n mọ iye tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn tó ń bá fi kó nǹkan. Josie was getting all this money, kò dẹ̀ tún yọ lára ẹ̀ náà. Ẹ̀ dẹ̀ ń sọ fọ́mọ ẹ̀ ò tọ́jú ẹ̀. At your own age, when you were 25, 24, 26, what did you do for your father? No sense. Kí ni nǹkan tó o ṣe tó o gbé ṣe fún bàbá ẹ̀ nígbà tó wà ní age Mohbad? Come and tell us.
Kó wá ṣò wá ní evidence nǹkan tó ṣe fún bàbá ẹ̀ tó fi lè sọ pé with all what this guy has done, despite the struggles he was going through, despite the challenges he was going through, he still didn't forget his dad. And yet, stupid people like you will come out on social media, three, and we say he didn't do enough. A ní ẹ jẹ́ kó rí yín pé kẹ́ tó sọ̀rọ̀, ẹ ronú tí ẹ kọ́kọ́ rò pé nígbà tí èmi wà ní èjì kọ̀ọ̀kan, ṣé mo rí nǹkan kan ṣe? Wèrè mí inú yín ọ̀ndà ilé bàbá yín lẹ̀ ṣe ń gbé tó ṣe ń bọ̀ yín, but you will come out and be saying stupid things about somebody else's life. Ẹ ṣáà lọ tọrọ dáríjì torí Ọlọ́run, tọ́lọ́run tiẹ̀ dáríjì yín, torí I doubt it. Some of you, you are not worthy of forgiveness. Mo stop.
Ọ̀rọ̀ sọ báyìí sẹ́ǹsì ó ti ṣe ọ̀rọ̀ sọ lẹ́nu tí ẹ bá ẹ.
Àti ó dà pé àwọn beer parlour àwọn ló ní gbogbo ọ̀sẹ̀ yìí.
And it's true. Gbogbo ìgbà tí wọ́n ní ẹ kò tọ́jú bàbá ẹ̀, singlet tí bàbá ẹ̀ wọ̀. Ilé tí Jòsí wà yẹn, ta ló bá ṣe? Bọ́ọ̀hù tó wà wájú ilé yẹn, ta ló bá ṣe? Ẹ́ mọ́tò tó fi lọ́ ṣàgbégi léèrè, kò tọ́jú ẹ̀, tó tọ́jú ẹ̀.
Ṣé wọ́n tiẹ̀ fẹ́ kó káṣọ kọ́, ṣé wọ́n fẹ́ kó káṣọ kọ́ra ni lẹ́ni tọ́mọ ẹ̀ kú?
Then ẹ jọ
Ṣé wọ́n fẹ́ kó wọ agbádá kó dé fìlà sí ni?
ẹ ti ẹ jọ ẹ jọ Nígbà tí Mohbad wà láyé, ẹ bá mú píṣọ̀ Wùmí jáde tó ti wọ aṣọ tó ti nítumọ̀, tó kó góòdì sọ́rùn.
Kò lé mi o.
Kán bá ń gbé píṣọ̀ yẹn jáde.
I don't understand.
Ìgbà tí Mohbad wà láyé, ṣé Wùmí ń gun mọ́tò? Kan wọ́n ń pariwo bàbá ẹ̀ kò tọ́jú bàbá ẹ̀, tó tọ́jú immediate family ẹ̀ gan dáadáa.
Ó ní fídíò kan tó jáde, Wùmí àti Mohbad orí ọ̀kadà, ọ̀kadà làwọn méjèèjì jọ gbé ọ̀kadà lọ́jọ́ wá lọ́jọ́ gbé, nítorí yín ò pé wọn nígbà tí mọ́tò yẹn jáde.
Kì í ronú rárá kan tó sọ̀rọ̀. No, no, no sense at all. Orúkọ tó máa máa jẹ́ láti sìn lọ nìyẹn. No sense. Ah, ah, ẹ tẹ̀dẹ̀ ronú yẹn díẹ̀.
Òun gan máa lọ ṣe ẹ rí prof máa ní ẹ rí o.
Bábùlàkàyè.
Òun gan máa gbọ́ràn, òun gan ti máa gbọ́ràn sí, òun gan máa lọ fi no sense.
Bábùlàkàyè.
Ẹ máa rí next time tẹ́ bá máa rí no sense ilẹ̀ máa bá ń bẹ̀.
Èèyàn ń sanwó school fees àwọn ọmọ bàbá ẹ̀.
Àwọn àbúrò ẹ̀.
Bàbá tó lọ́mọ 11 you èèyàn tó bàbá tó yẹ pé carpentry work tó ní gan kò ṣe nítorí pé ó lọ́mọ tó ń kọrin.
Níbo? Mọ́tò tó rà fún Josi express pé Benz ní kó rà fún òun kóun máa lọ fi kógi 5 million àbí èlò lọ́ ra mọ́tò yẹn, kò dé 500,000 lè gbà káùntì gbèsè kọjá.
Five point five.
Olórí burúkú no
five point five God
Wọ́n
sense o.
bless
mú mọ́tò lọ fún 5.5, ó tún gbowó ó tún gbowó epo.
Olórí burúkú no sense, kó wá fi bàbá ẹ̀ wá ìyá ti máa jẹ bàbá ẹ̀ pa lábúlé o.
Ó tún gbowó epo.
Kọ̀ǹfínà tó máa ń pariwo ń gbà yẹn, Mohbad ò tọ́jú bàbá ẹ̀. Ẹ̀ nígbà tó lọ gbé ìyá kọ̀ǹfínà jáde.
And it was and it
five point five million.
Ìyá ẹni láti tó ti lọ òbójú wẹ̀yìn.
was
Wèrè.
And it was this vehicle that we are talking about ló jẹ́ pé ìjọ́ tí bọ̀bọ̀ ìkú lẹ́yìn tó kú tó ń ṣe interview bàbá burúkú yìí, he came out and said mọ́tò tán rà fóun yẹn náà rèé o, mọ́tò tán gbé fóun náà rèé o, òun ló rí bíi kíní. I mean, imagine the nonsense. But you people will not see that.
Very stupid man.
You will not see that.
Ó yẹ kó sọ ọrú ẹ̀.
Ó ní kò tọ́jú bàbá ẹ̀.
Ẹjọ́ ṣé Ẹjọ́ ṣérú bàbá yẹn, irú bàbá yẹn lèèyàn ń tẹ̀lé?
Stupid law.
Ṣé ẹni bàbá tó sọ ọmọ nù lẹ́tẹ̀lé?
Bàbá òṣì.
Bàbá yẹn sọ̀rọ̀ bí ẹni tó sọ ọmọ nù.
Bàbá òṣì, bàbá játijàti.
The man that said 500 Ọ̀túnba
Tó àti ilẹ̀ náà lè ti máa mọ̀ pé àwọn olórí burúkú bíi Jòsí, àwọn bíi ti no sense ọ̀rẹ́ prof yìí náà ló lè tẹ̀lé Jòsí.
Ah, ọ̀rẹ́ prọfẹ̀.
Gba ẹwà ká jẹ́jẹ́ o. Ká má bẹ̀rẹ̀ sí ká má máa wá fúnra wa lórí platform yìí. Ẹwà ká jẹ́jẹ́ o.
Ọ̀nà rẹ̀ gbọ́.
Prof, ẹ má bínú jàre.
Ẹ jẹ́ ní sùúrù. Ẹ imagine, no, it's okay. Ẹ imagine pé bàbá yìí sọ fún wọn ní almost 3 years ago that 500,000 àbí 200,000 ni kò gbanú àkáǹtì òun kọjá rí, àbí?
Bẹ́ẹ̀ni.
After 2 years, nígbà tí bẹ́ẹ̀ kẹ̀tẹ́ ní kó wá ṣe account, ó ní account tóun ti ń lò láti ọgbọ̀n ọdún tóun ti ń ṣiṣẹ́ kápẹ́ńtà, tí wọ́n mọ ẹni tó ti kọjá lákàǹtì òun kóun wá ṣe kóun wá ṣe account.
Nígbà tó dẹ̀ kọ́kọ́ ṣe account ńgbà yẹn tó ṣe wọn àti kí lorúkọ olè USA lọ́dọ̀ tọ́jọ́ ń ṣe kínní, Attorney àbí kí lẹ̀ ń pè wọ́n, power of attorney.
Ẹ Múyìwá.
You know that they said 14 million has been in his account or something. Owó kan ti wà láka. Ìyẹn bàbá tó sọ pé 200,000 àbí wọn kan gbà account òun kọjá rí nìyẹn o. And you people will come out and say, "Ah, Josie ò sọ̀rọ̀ kó tà sí rí ọ̀rọ̀ ẹ̀, the same thing ló sọ látọjọ́ àlólórí burúkú ni."
Prof, ànígbà kan tó tún bi wèrè léèrè, ó ní kò ṣe ní account Mohbad, ó ní ìyàwó ẹ̀, ní account ìyàwó ẹ̀ ló ti máa ń transfer owó sóhun. Wèrè wèrè ní Jòsí jọ wèrè, Jòsí wèrè ló jọ. Jòsí ò lè nísinmi, kò ṣe pé ó lè nísinmi.
Ẹ jọ, báwo lèèyàn ṣe máa gbọ́rú gbogbo nǹkan bẹ́ẹ̀ tí bàbá ẹ̀ tí mo tún ní bàbá àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ní Josie.
Ọ̀túnba ní àbáyé fẹ́fẹ́ dábàá skẹ́ṣì ni.
Owó nǹkan tí Josie ti sọ láti ilẹ̀ tí any sensible person tá dẹ̀ ní pé bàbá tó sọ ọmọ nù lélẹ́yìí.
Nígbà tó tún yá, wọ́n tún ní ẹ ọ̀nà tó lù náà lè fi grieve nìyẹn, ọ̀nà tó lè fi grieve. Wọ́n mú lọ sílé Kẹ́hìndé Ọ̀ṣọ́ba, mú lọ, ó lọ gẹrun fún, ó lo cream fún, ó ń dọ́lẹ̀kẹ̀ aláṣẹ́wó wá ka mọ́bẹ̀ kí yẹn tó lè bọ́ta. Ń pẹ́ bó promise òun lówó pé ní pé yẹn wá lè pé kó padà lọ ní kò ṣe.
So ẹ wá Ẹ wá ń lulẹ̀ ń sìn, ẹ wá ní kán máa ṣàánú yín pẹ̀lú irọ́ tẹ́ ẹ gbé lọ́wọ́.
Àwọn tó ní wọ́n burú.
Ẹ ó bí níbí lẹ máa wà tí gbogbo yín ti máa ṣẹ̀sín.
Now Wọ no sense, ronú kó tó wá sọ anything níta mọ́, kó tó make any submission, ronú. Then wọ́n tó ní platform beer parlour, wọn náà ronú kó máa sọ òṣì ọ̀rọ̀ lórí platform ẹ̀, kó máa pàtẹ́wọ́ bí ẹ táyé ṣe, because why the guy buys no sense yẹn tó yẹ ń sọ̀rọ̀, níṣẹ́ ló ń pàtẹ́wọ́ bí ìtọ́rọ̀ tó ń sọ ó mọ̀pọ̀lọ́ dání. Ẹ máa ronú, ẹ má jẹ́ káwọn tí ò lọ́pọlọ kó máa ba platform yẹn jẹ́. Ẹ bá tẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a sì ń wò pé ó dà pé ṣì ń rọ́rọ̀ sọ.
Prof, ọpọlọ gbogbo wọn náà ní ọpọlọ gbogbo wọn náà the same thing ni, kò sí kan tó ṣẹ́ kan.
Irú àwọn no sense yẹn, they will come there and say rubbish.
Ìkó ògbé kan kọjá gbó.
Kírú ni mòlí ni mùrọ́ọ̀nì náà kó kégbe bẹ́ kó kégbe ń bẹ̀ yẹn, kó sọ̀sọ̀kúsọ náà, wọ́n ń pàtẹ́wọ́ fún un.
Mo agree, mo agree.
So ìkankan náà gbogbo wọn, wọn lọ́pọlọ, no sense ní gbogbo wọn. Even that platform, kò yẹ kán sọ pé beer parlour, no sense ló yẹ kán pe platform yẹn, no sense.
Ọtúnba ọyà sátẹ́lẹ̀ wá gbọ́túnba. Ẹ wá kọ́kùn bọ̀ o.
Ṣé ẹ mọ̀ pé àwọn máa ń láwọn cruise ni bọ̀bọ́ yẹn máa ń cruise náà, kí ọ̀kan máa kọ̀ wá sọ̀sọ̀kùsọ̀ tó yẹ pé tó bá gbé wò síra wọn, wàá wò pé ah, kí ọ̀n tiẹ̀ mọ tí yóò gan, ó yẹ kó mọ̀ kó máa ẹ mọ̀. Imagine ká gbà pé bí a pa lọ discussion rẹ̀, but tó bá sì mọ tí yóò náà, nǹkan tó bá kú wà nù ẹ̀ lọ tí máa pa ẹ́ pa. So tó o bá lọ́pọlọ kó tó mọ tí kò sí bóyá máa sọ̀rọ̀ náà.
Kò sí o.
Kó máa sọ̀rọ̀ bí àwọn, ẹ mọ àwọn movie tá a máa ń wò láyé àtijọ́. Ṣe mọ̀ fáwọn kan wà tẹ́ pé wọ́n máa ń ṣe ọ̀mùtí village, àwọn Igbo movies yẹn tó máa mọtí kiri bọ̀, àwọn náà máa sọ fún ọba pé kábíyèsí, nǹkan tẹ́ ṣe yẹn nonsense ni o. Tó bá dẹ̀ pàdé èèyàn kan lọ́nà, tó bá sọ pé ẹ you better be careful, gbogbo ìwà burúkú tó ń àwọn yẹn máa ń sọ̀rọ̀ lọ́gbọ̀n, but ọ̀mùtí ni wọ́n ní village, rádaràdà ló máa ń ṣe, but wọ́n máa ń rí sense nínú nǹkan tó bá sọ, and that means the person has sense before kò tó mutí, even though lifestyle ẹ̀ ọtí ti bá life ẹ̀ yẹ. But tó bá wà ń bí apalọ̀, tó bá lọ́pọlọ tẹ́lẹ̀, tó bá máa sọ̀rọ̀, à á sì rí nǹkan kan dì mú ní nǹkan tó sọ. But tó o bá lọ́pọlọ from time jẹ́ láti lé, o ò rí nǹkan kan dì mú tẹ́lẹ̀ náà, tó bá mọtí, òṣì ọ̀rọ̀ náà ló máa sọ. So nǹkan tó wà ń
Òṣì ló máa máa jáde lẹ́nu. Wọ́n á máa ní bàbá tó sọmọ nù. Jòsí á máa ní Mohbad máa ń sọ̀rọ̀ fóun gan-an, òun lòun love jù nínú gbogbo ọmọ òun. Alẹ́ mi máa ń béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ Jòsí sẹ́ẹ̀ pé Jòsí, ṣé bó mọ̀ pé Mohbad ń bọ̀ ní kóòdù wá ṣe show as bàbá ẹ̀, ìwọ ló yẹ kó jẹ́ number one supporter, number one fan Mohbad. Ẹ̀ǹkùlé ẹ̀ ń bẹ̀ ní Kòròdú ni, kí ló dé tó o lọ support ọmọ ẹ̀ níjọ́ yẹn?
Ọmọ ẹ tó dẹ̀ nífẹ̀ẹ́ sí jù nìyẹn o. Òun ló lọ́ọ̀kì jù nínú gbogbo àwọn ọmọ.
Ẹ má ṣe mistake o. Jòsí support ọmọ ẹ̀ lálẹ́ ọjọ́ yẹn o, bí àpàlọ́ ló kàn wá ní o pẹ̀lú ọmọ ẹlẹ́ o. Ó ń retí pé tó Ó ń retí pé kó dé lé kó wá pè pé ọ̀gbẹ́ni transfer owó o.
Ó lọ celebrate lẹ́ẹ̀dẹ̀.
Ẹ̀hẹ́n.
Winners ní sẹ́, a pastor cannot attend one list. Ẹ wọ, ẹ máa block Cybermark. Brother mi, ẹ máa block wọn. A pastor cannot but Soldier gospel singer.
Cybermark, ẹ má yẹ ká ẹ má Ẹ ní sùúrù. Cybermark, ẹ má yẹ ká fún yín ní ọ̀rá ẹmu kọ̀ létí o. Kò lè attend the worldly event bọ̀ ó lè yà ní ọtí àbí ó lè ṣe threesome. Àwọn èèyàn kì í ṣe worldly event àbí?
Soldier Might gospel singer.
Ó dà.
Òun náà wá gbẹnu sí crackers, ó ṣépè, ó dẹ̀ lóhùn gospel artist. Hey, bí ìrírú Ọlọ́run rí, bí ìrírú Ọlọ́run rí. Oríṣiríṣi ọmọ ẹ̀ ń dáwó, ó ń dáwó mọ́tò.
Bí at some point, ọ̀rọ̀ àwọn people yìí wà tó dé level kan tí bá kàn ọ̀rọ̀ àwọn kan tó ti ṣẹlẹ̀, ẹ̀rí máa ń pa mí pé how on earth did I even descend to a level tí mo lọ ń bá rọ àwọn báyìí kan ní discussion based on gbogbo kìíní, because tó bá yẹ pé ṣe lèèyàn tètè mọ̀ ni ṣe làbá ti ìlú àwọn people gan láti wọ́n á tètè mọ̀ pé á tètè mọ̀ pé bábúlà káyè ni ẹ ní gbogbo àwọn.
Ọlọ́run. Wọn ṣe ìgbọ̀n náà ni. Olórí burúkú ni wọn. A sì mọ̀ pé kò sọpọlọ, but kọ́kọ́ máa push gbogbo narrative wèrè wọn làwọn náà ṣe dúró pé àlẹ́ ẹ̀mí kú rẹ̀ fẹ́.
A mọ̀ pé wọ́ọ̀sì tó yẹn, ẹ má yẹ ká tọra wa, a mọ̀ pé kò sí lóòótọ́ bọ̀ with at this level tá a wà yẹn, ó ti yé wa gbàǹgbà pé ó is the lowest of the lowest.
Lowest ni wọn, ajé.
Àwọn ò tètè á tètè mọ̀ pé ó tó pé gbé wèrè ara wọn yẹn, àtètè mọ̀ pé ó deep tó yẹn.
Ajé.
Táyé ò ti tètè mọ̀ ni irú Mr. Ṣé lágbájá máa da ẹ̀ láàmú kó máa ka CTC
Ah, Ọlọ́run.
náà náà ni understand ẹ.
Ah, gbà yẹn báyìí. Ìgbà tí kínní Mr. Paita máa lọ sọ́dọ̀ olòṣì Papriano yìí. Ah, Mr. Paita máa ní sùúrù o. Hey! Wọ́n á wá dúró síbẹ̀, wọ́n á explain, wọ́n á ṣàlàyé, wọ́n á quote law. Ní ilé gbàgbéjọ yẹn. Ah, Mr. Paita ní sùúrù. Ah, èmi gangan tẹ́ pé comment section mo wà, ara mi ò balẹ̀ pé ah, oh, ah, Mr. Paita fẹ́ lò tó 2 to 3 hours lọ́dọ̀ wèrè yẹn jọ yẹn tó fi ń ṣàlàyé gbogbo everything ni fún, everything ló fi ń ṣàlàyé fún.
Inú àwọn tó tètè mọ bóyá ń lọ, Mr. Pàtà jẹ́ kan nù. Wọ́n kọ decision tí wọ́n kọ ni pé àwọn á máa wá bí láti wá máa enlighten àwọn èèyàn wa. Àwọn tètè get bí á ọ̀rọ̀ yìí ti bẹ́yìn lọ. So
Prof, kò ṣe pé àmọ́ṣẹ́ rí ibi tá a ti mọ̀ pé àwọn ọlọ́pọlọ kúkú làwọn tá à ń bá sọ gbà tó ti bẹ̀rẹ̀ lépèdé láti wò pé oh, these people dey, ẹ mọ̀ pé because nígbà tá a bá kàńtà wọn tí tọ́ bá rí ibi gbégbà, wọn á kàn bẹ̀rẹ̀ sí ní ṣépè ni. So ibi tá a ti mọ̀ pé kò sọpọlọ lórí àwọn people yìí, orí burúkú lọ́kọ̀ wá ṣe. Wọ́n kàn- àti pé kọ́ máa sọ àwọn nǹkan tẹ́yìn gangan máa wò pé this is common sense, you need láti lọ sí school kan tó sọ fún yín pé you are not making any sense. Okay, Josie sọ ibi táwọn people ìtẹ́tí máa mọ pórí wọn ò pè. Josie sọ pé nígbà tí wọn ò gbà, òun ò rí ìwé tó máa lọ fi gbé Mohbad sí morgue lòun ṣe fẹ́ lọ sin lálẹ́ ẹjọ́ yẹn. Ó ní bọ̀gbà tó ìgbà tó ti wá gbà kó sí, ó wá ní òun ti fi body yẹn lẹ̀ fún Dàróṣà ní pé kó dúró, kí àwọn Dàróṣà dúró ti body Mohbad, òun lọ́lé lọ sùn tiẹ̀. Ẹ lè imagine, olú ọmọ ẹ dẹ nìyẹn o, but kí wọ́n tó wá padà dé, wọ́n wá sọ fún ẹ pé wọ́n ti gba Mohbad ní morgue yẹn. Kí ló wá dé tó tún wá lọ gbà jáde ńbẹ̀ tó wá lọ sí? Wọn ò béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ Jòsí dọ̀là. Daddy, ìgbà wo lọ́pọ̀ yìí? Aago mélòó lọ́pọ̀ yìí?
Ẹni tí ò lọ́pọlọ bá lè fẹ́ béèrè béèrè.
How do báwo lè ṣe expect ẹni tí ò lọ́pọlọ kó béèrè reasonable and sensible question? Kò possible now. Kò ṣe o lè gbé ẹ̀fọ́ kó lọ fi kálàdì. Kò possible. Then ẹ jẹ́ ká tiẹ̀ ṣe rí kinní kan wà lọ tí ò bá ṣe pé bóyá kinní yẹn á rí bákan ni. Ṣe ráwọn dependents tó máa ń wá sí foreign country yìí, ó yẹ kó máa jẹ́ káwọn gan kọ IELTS exam, kó máa kọ the use of English exam yẹn, because most of our people yìí, dependent ni wọ́n, dependents and all that on their wives or whatever, because if not, àwọn wèrè kan wà nínú àwọn people yìí tí ò yẹ kó gbóòórùn bá àwọn travel rárá, because tó máa ń sọ àwọn ọ̀rọ̀ míì wá máa wò pé these are basic things. Ẹni tó wà Nàìjíríà gan ó understand nǹkan yìí, but ìwọ tó wà l'abroad, ẹ imagine kí VDM máa ka, kó máa ka A, kó máa interpret Z fún yín, kí wọ́n dẹ̀ ló wà l'abroad. Àwọn èèyàn bíi Richie ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ kó lóun lọ́pọlọ, kó dẹ̀ máa believe.
Richie máa ti kú. Ọpọlọ Richie máa ti kú.
Kó máa ka A fún ẹ, kó máa interpret B, kó má dẹ̀ lè sọ pé, "Ah, come, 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 come on."
Richie ò máa lọ́pọlọ. Ah, ọpọlọ Richie ti kú o.
Nǹkan tó ń try láti interpret fún mi ó yàtọ̀ sí nǹkan tó kà jáde mẹ́rin. I think I have it. Mo ní ọpọlọ tèmi o.
Tẹ bá rí Tẹ bá rí bí Richie ọ̀dọ̀ 007 Richie yẹn lọ́dọ̀ Papriano, tẹ bá rí díẹ̀ nìkan fífi tóbi jù lọ, díẹ̀ nìkan fífi tóbi òun àti onímú tó ń tẹ̀lé Yọ̀mí yìí, practical kan náà lọ́jọ́ wa. Òun lọ́pọlọ lílọ. Wùmí ló fẹ́ máa béèrè question lọ́wọ́ ẹ̀. Wùmí yẹn ló mọ, ló ní full details nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn gangan, ló wà in a normal sense, ló mọ gbogbo bí gbogbo nǹkan ṣe lọ. Òun ló lè explain. We are asking Wùmí because she said she owe us no explanation. Òun lè fi wò pé lọ́wọ́ nínú pọ̀ ọkọ ẹ̀. Wàhálà títí yín nìyẹn, problem yín nìyẹn. Kò hó yín, kò hó yín náà nìyẹn. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe sí. Kò hó yín, kò hó pọ̀ yín máa pọ̀ pọ̀ yín, kò hó yín nìyẹn. Ẹ̀yin stupid idiot. Àní bọ̀bọ̀ pope yẹn kọ́ ni.
Kò sófin kò sófin tó sọ pé, kò sófin tó sọ pé ó gbọ́dọ̀ wá bá anybody sọ̀rọ̀ in the public or So there is no law.
I don't understand.
Eléyìí tó lọ ṣe interview tó lọ ṣe gan, just so that she can tell her story at some point ni.
Tell her story. Àná àwọn wèrè rò bóyá àwọn jẹ́ bá kankan ní sẹ́.
So it's not as if
Èmi ò mọ̀ kọ́ táwọn wèrè máa ń fira wọn pè. Mi ìmọ̀ kan tó máa ń fira wọn pè rárá. Mi ìmọ̀. Wọ́n sì máa ní ẹ àgàgà papa she said, "Let her come here. Let me question her. Who the hell are you?"
Ṣe yẹn, oh, they are the bottom of bottomless pit ní irú yẹn wà ìyẹn.
Josie, Josie, Sherry,
Papa shit yẹn. Èèyàn tí ò mọ̀ tó mọ demurrage ló ṣẹ̀ lọ ń wo Google.
wo. Wàhálà.
Mi ò ní yé sọ̀rọ̀ yẹn because ah, ọjọ́ yẹn mo wò pé, what is this nonsense? Ah, kí lorúkọ ẹ̀? Lẹ́yìn tí kan ló dé tó ní ẹrù òun wọ demurrage ní papa shit bá ní kí ló ní demurrage, demurrage. Wèrè sáré lọ sí Google ní pé ẹ
Ẹ kò ní dábọ̀ yẹn. Ah, àwọn pípọ̀ yìí kú lórí. Wọn ò lè think. Ah, mo jẹ́ ní mo fẹ́ play ibi tí Vengeance tó ti, in fact, definition of àwọn tó wà lọ́dọ̀ Jòsí pé one way traffic ni wọ́n, pé nǹkan tẹ́ bá ti gbé lé wọn lọ́wọ́ báyìí.
Eléyìí tó tún stoke mi, tó wà mace mi jù lórí ọ̀rọ̀ àwọn people yìí ni pé the I mean the hunger for validation online lórí TikTok ó really rí bákan, because some of them will come out today and say, "Ẹ jẹ́ ká wo kíni, I've looked at this thing, this is how I think this is what is going on." But immediately somebody say something tó ti wò pé, ah, àwọn people máa drag mi tí n bá lọ Bá lọ continue stance yìí, ó máa change in the next one minute báyìí, ó máa change ọ̀rọ̀ ẹ̀ nígbà
Bá lọ jẹ́ tètè yá Nǹkan tó nǹkan gẹ̀rí.
Ẹ wo orú pra ẹ, that was what is Exactly what is, and they are calling him out every day pé ọ̀gbẹ́ni, why can't you take a stand?
Òun náà mo fẹ́ sọ sùn. Exactly. Nǹkan tó
This is what I believe in. This is what he cannot, because ó sì believe pé, ah, àwọn people máa drag me o, mi ò ní lè sọ̀rọ̀ láàrin àwọn people mọ́ o, mi ò ní lè.
Because mo ti mo ti wà ń bẹ̀rù tó ti sọ̀rọ̀.
I mean, it's the validity.
Mo ti wà ń bẹ̀rù tó ti sọ̀rọ̀ tí mo ti wọ́n pé, ah, ìjọ tó sọ and tó bá ń gbọ́, tó bá wà ní FYP, bóyá tó bá rántí joy ìjọ tó sọ yìí pé ó ní, "Come," ó ní, "everybody, let's look at it this way." Ó ní ó ṣe jẹ́ pé àwọn tí ò sí nínú ilé tí wọn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó ṣe jẹ́ pé àwọn là ń believe, là ń gbọ́rọ̀ wọn. Ó ní àwọn tó wà nílé ti bọ́sì táwọn ti wá sọ fún wa pé kò báyìí, àdẹ̀gbà wọn gbọ́. Wáyé tá a ṣe ṣe bẹ́ẹ̀ ṣẹ́rí jẹ́ ẹ̀ tó sọ kínní yẹn. Mo ní bọ̀bọ̀ yìí, mo ní bọ̀bọ̀ yìí, mo WhatsApp, ó kọ̀ wá jókòó sáàárín àwọn people yìí pé "Mm-mm." Ó mọ̀, ó mọ̀, ó mọ̀, ó mọ̀. Ó kọ̀ wá jókòó sáàárín wọn pé dẹ̀ ló dẹ̀ ń pé bóyá òun fẹ́ fìlà mọ́ nǹkan ni òun fẹ́ kọ́ drag òun. I think pé nǹkan tó ń ṣe, because he would say something sometimes and I would look at him like, "Ah, ah, bọ̀bọ̀ yìí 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 nígbà pọ̀pọ̀lọ ẹ pé ju àwọn tó wá jókòó sí yìí lọ."
Then The fearless this movement ó tún confirm kankan fún mi, because we always say it here. Wọ́n máa ní 11, wọ́n máa ní validate pé àwọn kan pé wọ́n ní mental health issues. Most people have mental health issues and all that. Ó confirm ẹ̀ fún mi pé majority of these people have mental health issues because the way they switch nígbà míì, the way they talk, you will see it clearly that àwọn people ní issues.
Issues. Ajé.
Because there was something, my daughter was strong. I was at work. Wọ́n wá pè mí pé, "Ah, ọmọ mi o, she vomited o, kinní kan." Just she was just having, I think it was fever. Mo wá ní, "Ah, okay." I went home and I said I needed an emergency leave. And I left work, I went home. Mo dẹ̀ lọ, mo gbé lọ sí AI, wọ́n check ẹ̀. Wọ́n at the end of the day, wọ́n ní kò sí nǹkan tó ṣe. Ordinary paracetamol they did not give her o. They said she should go. And she's been fine since. Now, nígbà tí mo wá padà rí, I went to work the second day and one of the managers called me and said, "What is going on?" Pé wọ́n rí i pé my daughter kìnìkan, I had an emergency leave kìnìkan, pé kí ló ṣẹlẹ̀? Mo ní there is no big deal, pé I had an emergency at home and it has been resolved. Kìnìkan ó wá ní, "Do you need help?" Mo wojú ẹ̀ pé help lórí kíni? Ọmọ mi strong, mo gbé lọ sí kíní, wọ́n dẹ̀ ti check ẹ̀, ó dẹ̀ ti wà okay. Help wèrè wo ni? Mo ní I don't need any help. It means they are trying to check, does this thing kíní yìí, maybe wọ́n ìpè ẹ́ lójijì, did it affect you mentally?
Affect you mentally.
If If I had told him that yes, I think I need help, they will give me a little wọ́n fún mi counseling, wọ́n fún mi ní help and whatever it is that they feel is right.
Uh-uh.
And that is what goes on here.
Dáadáa.
But àwa Nàìjíríà, àwọn èèyàn wa, èyí tó pọ̀ jù nínú wọn, nínú àwọn tá a mi rí lórí movement níjò sísá yẹn o, mental health issue pẹ̀lú nǹkan tó ń ṣe wọ́n, wọ́n kọ̀ wà ní denial ni.
Pẹ́pẹ́ pé níbi iṣẹ́ mi.
Tòsílẹ̀ tí wàá jẹ́ kó wọ́ sí sí báyìí.
Àjò sí báyìí wọn jẹ́ ó kọjá, ó kọjá be careful. Ó kọjá be careful. Níbi iṣẹ́ mi lásán, tó bá yẹ pé tá a bá ní bóyá àwọn GSW tó yẹ pé wọ́n wá wà related, wọn kò yẹ pé bóyá bíi minor kan kó para ẹ̀. Ah ah, wọ́n máa mú throughout that week, a máa ní counseling team tó máa wá, wọ́n máa sọ time, wọ́n máa wá for different shifts láti lè wá bá wa sọ̀rọ̀, kọ́ wá wò ó pé bóyá àwa traumatize ni o, bóyá ó affect ni ẹ̀mọ̀ ọ̀tọ̀ patient ló wà ó tó kú o, àbí tó yìnbọn fúnra wọn, tó yẹ pé bóyá family wa wà involve o, but they feel like pé kò sí ni, we are human, something like that. Àwọn èèyàn míì máa get emotional pẹ̀lú ẹ̀, ẹlòmíì máa wà traumatized, ẹlòmíì tó yẹ lọ sí throughout that week gan, a whole week ló máa fi gbé àwọn counseling team wa, wọ́n máa fún ẹ time ni Tó bá ti fẹ́ lọ, just tell them to watch your patients. Go and sit down with the counselor. Kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣe psych kìíní. Wèrè làwọn ilé, wèrè làwọn kà ń bá ṣe ọpọlọ ó tiẹ̀ wá tó ìyá God, one with God yẹn, nítorí àrí pé wọ́n pé nọ́ọ̀sì yẹn tó fi stethoscope sọ̀rùn tó wá ń ṣe já.
Ṣé wọ́n with God kan lọ́lọ́pàá òun kọ́ ni ex police kiri?
Òun náà ni tọ́ ló lóun mọ.
Ó jọ Ìyá ẹ̀ máa jọra ẹ̀ lójú gan-an.
Ló jọra ẹ̀ lójú òkìní burúkú tó dàbí ọ̀rọ̀ mọ̀jìmọ̀jì yẹn.
Lóò tí ìbàjẹ́ pé lóò mi playground náà, ìyẹn náà lọ́pọlọ o, tóbi ṣe iṣẹ́ o.
Kéka ò lọ́pọlọ kankan lágbárí rárá àtọ̀.
Ayé ṣe òun náà ó rọ̀ wọ́n náà because on a normal day tí ò bá rẹ̀ gbogbo rádaràda tó ń ṣe é sìn, tó bá yẹ lóòótọ́ ló lọ ń chat ọmọ kan fí ẹ mọ̀ pé ó fẹ́ yọ kan fí nù ọ̀rọ̀ tó wà lọ́rùn ẹ̀ yìí tó kí ẹ lè rọ̀rọ̀ sọ yìí, òun ló fẹ́ fún yẹn lọ́rọ̀ sọ.
Abirùn ní kéka.
Tí ìbàjẹ́ páyé ń ṣe kí ni tiẹ̀ kó fi àwọn làtílẹ̀ kó máa drag ẹ̀ tó ń drag.
Ó wá sọ̀rọ̀ lọ́dọ̀ láti lédi bí nǹkan ó lóun ò bá
Àbírú wèrè wo ni kéka yẹn tó ṣe èrè ni?
Tekra náà wá Validation ni òun náà fẹ́.
ó lóun ò mọ̀.
Olórí burúkú ni, òṣì ló ń bá káàkiri jàre.
Olóṣì ló fẹ́ baṣẹ́ yẹn jẹ́.
Ó ṣe àbóṣì.
Even gan if care is not taken, Fernando kan fẹ́ baṣẹ́ yẹn jẹ́, àwọn olòṣì.
Ta ló ránṣẹ́? Gbogbo òṣì tó ń ṣe yẹn, ó kàn máa ó máa dọ̀rọ̀ yẹn rú mọ́ ọ lọ́wọ́ ni. Àwọn èèyàn ń drag ẹni tó ń drag wọ́n lọ́ ń dá sí ọ̀dẹ̀. Ọgbọ́n tí wọ́n wí gan yẹn sọ fún pé who are you tó máa sọ pé ó fẹ́ interview mi, who are you tó máa sọ pé tí bàá yẹ pé yẹn náà ó jọ ẹ̀ lójú ẹ bàbá bá òtún wí ta túbọ̀ sí ọ. Wèrè ni wọ́n wí gan yẹn, ó jọ ẹ̀ lójú jù.
Ẹ tí ì rí ìyá ni o Ẹ bá rí bó ṣe rí.
Àníyàn náà lè interview rẹ̀. Ebi ebi wọn ló gbére ẹ wá sórí social media, wọn ló gbére ẹ wá sí TikTok, so tó bá ní kò gorí panel.
Ah, ẹ nílé sùn. Ẹ nílé sùn tẹ bá rí one with God. He denied it. Ó dà pé ó sọ̀rọ̀ lọ́dọ̀ Látìlẹ́yìn, ó fi deny it.
Alex tó bá béèrè lọ́wọ́ mi, olórí burúkú ni bàbá yẹn, kò lè deny bóyá máa ń ṣòṣì kiri náà ni. Ìgbà tí àwọn kí lorúkọ ẹ̀, àwọn underground àti Moses, bó ṣe ń sáré kiri nìyẹn kóun fẹ́ ṣe interview pẹ̀lú àwọn kan, òun máa ṣe interview ó ṣáà lè rówó gbà.
Ẹ Moses Moses da sọ́lọ́pọ̀ ni.
Olórí burúkú ni, kóun náà lè rówó gbà.
Moses ṣaṣọ́ lọ́pọ̀n ni ẹni tọ́jú kókó fún Prime Boy tí ò kówó jíṣẹ́ kó tó wá táṣìírí ẹ̀. Òun àti African TV lọ lùsù jù lórí J4M yìí, àwọn lọ lùsù jù.
Kí gbogbo wọn múra wọn sọ́wọ́ lọ́tùn lósì rìn tẹ̀lé kò sí tó kàn kẹ́nìkan, gbogbo wọn kọ́ máa múra wọn sọ from A to B ni. Kóníkálùkù wọn máa gba two portion.
Olóòbùkún àrífà àwọn ìyá yẹn tọ́lọ́run fi ṣe láàánú nìkan ló fi jẹ́ orí ìjà jẹ. Òun náà kò bá wà nínú the same level bíi African TV àti K-Crown ni, jẹ́ pé wọ́n rí nǹkan kan, wọ́n rí anything. Ah, Westo.
Òun náà sì ń ṣe exercise ni o, ó sì ń ṣe exercise ni o.
Ṣe àrífà.
Because ah, ó ṣe exercise ní gbogbo eléyìí tó ń ṣe yẹn o, èyí tó ń bọ̀ fún bó ṣe wà yẹn, ó sì ó máa jẹyẹ ẹ̀ lójú páálí o.
Ah, òun náà mọ̀ ọ́. Àrífà, ó ṣe lọ ṣe DNA ọmọ yẹn torí ó rántí pé ìyàwó ẹ̀ tó bá wá sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Èmi ń jẹ́ ẹ sí ni o. Wá wá kó tó wá bẹ níbi tó wà. Wọ́n ń kalẹ̀ aṣọ sókè lórí káńtà o.
Wọ́n ní jòsí náà ṣe díẹ̀ mẹ́.
Ṣé nù ẹ̀ hòtẹ́ẹ̀lì ní jòsí ti lọ mú balẹ̀.
Fígan náà kan, fígan náà kò jáyò pa tó sọ pé àwọn làwọn fẹ́yàwó fún un, àwọn dẹ̀ máa dá spam jọ fún un.
Ah, òun ní kọfí náà ṣe lẹ́yìn àyà sísọ bẹ́ẹ̀ ni kò tó mọ WhatsApp.